So mo ti jáde sìn, ẹ jáde sí orí live tí mo ṣẹ̀ wọ́n sìn. Mo wà live sìn, battery yẹn gan ti low. Ibi tí mo wà sọ yẹ, join mi back quickly, please. Ẹ join mi padà sìn. Mo ti wọlé padà, ẹ join mi. Mo máa live yìí máa end. Live yìí máa end sìn. Live yìí máa end sìn. Live yìí máa end. Live yìí máa end sìn. Ẹ join live tí mo wà ń sìn. Live yẹn máa end. Mo máa end eléyìí. Ó yẹ join mi padà.
The reason and the problem is here is with the Nigerian government.
Ẹ join mi, ẹ join mi, ẹ join mi lórí eléyìí tí mo ṣẹ̀ wá. Mo ti wà live again.
and making him feel safe.
Mo ti wà live lórí app.
So
ẹ join mi lórí yẹn. Mo máa end eléyìí. Tí n bá ti end eléyìí sí kò kẹ́ ẹ join mi lórí Ṣé ẹ join mi lórí eléyìí tí mo wà.
He knows. He knows he's not And the mother as well. The mother is definitely being controlled by Cynthia. I don't know what she and Cynthia got going on, but ever since Mom died, I've seen so much change in this woman, even in the videos. Like, it's like she's saying, oh, she only got close to Wunmi because of Liam, because of the grandchild, and she had to do things as a grandmother, which is weird. If someone
NNLH online, please can you mute? There is noise in your background. Thank you.
Which is BS. If you know someone, if you know or you can feel that this person has killed your child, why would you even give them a day of time to even let them lie? You would want to expose them and get justice for your child. It just doesn't make sense to me. It doesn't add up. I'm just thinking, God, why was Mohbad born in a family like this? All of them are heartless. All his family members are heartless. They don't love the man. They never loved him. They just loved him for materialistic things, for money, like he was giving his mom and stuff like that. Like, just materialistic things. They never actually had love for him, genuine. Because it's like, how could no one in that family be able to actually speak up for the man? There is no one. Everyone is confused. We're now, okay, we're seeing that there's some sort of truth coming out. But even in the court, they're saying they're confused. Because it's like there's so much stories coming up, and it's like we know who's lying and who's not lying. But then again, who is really telling the truth? That's the question. I just feel like no one is telling the truth. Nobody is telling. I saw a video of Mohbad's dad pleading to all the Nigerians not to go and take his body from the morgue and bury him. He wants justice for Mohbad, blah, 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 blah. I saw the video. But my thing is, as well, is like, why did he wait so long for the truth to start coming? Like, for him to say what had happened. He should have started saying it from the get-go when this stuff happened. Like, when Mohbad died, he should have started saying the truth from then. But it's like, there's just so much going on. You don't even know who to believe anymore. Like, you don't even know who is actually being sincere and who's not. It's just that you have to have your instinct and just think, this person is lying or this person's not lying. But I honestly believe that that little boy, he needs to be in a secure unit, and they need to be able to speak to him, like pamper him. Whether it's like, I don't know, whether it's like them putting him in a nice place and giving him food or whatever. Yeah, just do that so we can get the truth out of him, because I believe he's very, very frightened. He's scared. That's why he can't speak the truth. But if they move him from the household where he is with his family and they put him somewhere else, I feel like he's going to tell the truth in details, and he's going to tell everything that he saw.
Ẹ like, ẹ love, ẹ share ẹ dànù dànù. Ẹ like, love, like,
That's what I think they should do. And Prime Boy, like I said before, Prime Boy also needs to make a statement, because they are here now claiming that he killed Mohbad. This is the second time they're claiming that Prime Boy killed Mohbad. Him as well, if he knows whatever happened or the argument that happened between Mohbad and Wunmi in the car, he should now, this is the time for him to come clean and say everything he knows. Because you can't blame someone that's not guilty of murdering someone and trying to cover the person that actually killed the person. This is the perfect time for you to tell the truth. Whatever the argument was, it doesn't matter whether it's a family matter or not, because we all know their family is corrupted. Like, the family is, they're all just messed up. So at this point, if you want to clear your name, this is the perfect time for you to tell the truth of what had happened in the car. Because he's being pinpointed as the killer.
But we all know Prime Boy didn't kill Mohbad. You know? But yeah, it's just sad to me. It's really heartbreaking. I hope, and I keep saying I pray that Mohbad does get justice, but I don't know, man. Sometimes I wish he was in Europe. Like, if this happened abroad, it happened, I don't know, in the UK or something. Like, there would have definitely been, you know, someone charged for it, because here in London, the system is so different to Africa. Like, they will make sure that they end up finding your killer. It may take time, but they will definitely try their hardest to put the puzzle together and find who done this to you. And in Nigeria or in Africa in general, we can't even say that because most cases get dismissed, knowing, oh, if you have enough money to afford it, the lawyers and stuff like that. If you don't, they're just going to dismiss your case. So I just hope he gets justice, man, because this is really, it's sad. It's really sad.
Thank you so very much, sister. That was a very good contribution. Thank you so very much. Now, Sister Mandy 452, unmute your mic. Thank you.
Hello, Lady S.
Hello, darling.
God is doing his work. God is at it, and we are really, really grateful for it.
Oh, yes.
You know, it's good when God is working and he's showing his divine mercy. Long ago, I said it. I said, Adura is confused because he's been controlled. The mom is tormenting him not to speak the truth. I said, but there is a lot that Adura hold on to. That if Adura speaks, confusion is going to come in, that we are going to get a light. And people were bashing me like, oh, please, even if a 9-year-old want to speak, he can speak what he want to say. I said, no, Adura need protection. If they can find somewhere for Adura to be, remove him from those people they are surrounded. I said, even the mom, they can speak because they have no protection. They have nowhere to go. That's why they are surrounded with those people.
That's right.
The mom was threatened before. The mom have lost one son. He's not in position to lose the other because he know the sons know about what happened. And people were coming with different, you know, attack from different angle. But through prayers and fasting, God is doing what he said he's going to fight for his son.
Oh, yes.
And I'm so happy that things are coming to light. And I want to thank each and everyone that normally, you know, we normally pray on the platform. Let us don't give up. Let us don't give up for justice, because a lot more is going to come out. Yesterday, we were discussing on the platform. And I did mention it. I said that killing happened in that house. Wunmi knows. And the whole information has bring light into what Adura said compared to what Wunmi said. I don't know, I don't know, I don't know. And now Adura have spilled the beans. Wunmi was up there with the nurse. Let's keep praying. Let's keep open.
Yes.
And let God continue to touch Adura for him to speak more and more. But like I said before, Adura need protection. With protection and proper interrogation. They should interrogate them separately. They should have long got the answer. Because when one denied this is not what happened, I know the way police do their interrogation, if they really want to get deeper into the whole thing, they will narrate his story to say, but you said you don't know, but this person told us so and so and so. Trust me, that confusion will bring more. But since they decided to step on it from day one, I said it. But God is bringing justice for Mohbad. And I'm grateful, and we are all grateful to see the light, you know, coming out there into so many things that have been stepped on. And God will continue to do it for us. And it's not hidden, you know, like we all said, W completed the job. It was an in-house job. And God is going to do it more. That's all I can say. Glory be to God.
Amen. Thank you so
A lot is going to come out. A lot is going to come out. And Mohbad is not sleeping, is not resting. You're welcome.
Thank you. Thank you. That was a great one. Lady Smile 242, please unmute your background. Thank you.
Good morning, Lady S.
How are you?
Good morning. I'm good.
I'm so happy. Mohbad once said, he said, "I'm a light, refuse to be off because he's a light. They try to take it off, but there's no way they can turn off his light. You know, I'm so happy Adura complicate everything today. You know, Wunmi say she was not there when the nurse came. Adura said she was there. She was upstairs with the nurse. As for this moment, if I'm Wunmi, if I'm her, I will just do the DNA first. So to clear that side, maybe people will come to her help. I see that, okay, the DNA thing is okay, the son, because me, as for me, that's my prayer for that boy to be Mohbad's son. So that way he cannot lose everything in this world. I think he might have something that he left with us. But for today, I'm so happy. And Mercy, until he just left, I don't like the way you keep on blaming Papa Mohbad for doing something that you say, oh, although Papa Mohbad is doing something, that man is not doing anything bad. Before he made a mistake that everybody was blaming him that he did this, he did it. But at this moment, he's trying to correct his mistake. You know, anything he's doing now, he wants justice for his son. So we can just give him that credit and let him do what he want to do for his son. Not blaming him that, oh, he's doing this, he's doing too much, he's doing this. As for me, he's doing what he's supposed to do. Because he made a mistake at first to bury the son. Now, see, people are blaming him. Oh, the man don't want to bury his son. At first, they say, oh, the man buried his son, Ali. Now he said, no, I don't want to bury. It's a problem again. So we just need to give that man credit. Let him do. Let him correct his mistake that he made in the first place. No? And the truth, our prayer that we are praying is not going to go in vain. No, God is with us in this case because God knows that light that they turn off, it's not off, it's still on. That's why the light is still on, it's still shining. You cannot turn off the star. You can't. Mohbad is the star. Lady S, this thing, they were not, this is not what they planned. If it is not what they planned. If you ask them now, everybody is regretting what they did. You know, they will just say, oh, they will just asking themselves, why we have to do this? You know, because for them, it was just to kill him, bury him, everything. Well, he's nobody. The father don't have anything. Who gonna stand for him? Nobody. But they don't know that the boy was a star. So, and he once told her that when you buy me, you will not buy my people. Mama, they might be thinking he's talking about the mom and the father, but he was talking about the whole world.
That's right. That's right.
He was talking about the whole world. He was not talking about the mom and the father, because but he was talking about the boy was a prophet. They don't listen to him. He keep on telling them something, they don't believe him. So me, as for this moment, I'm so happy for Adura to do what he did today. And that's it. Everybody is saying that's true. They need to get that boy out of that house. Maybe more truth will come out and we'll have, but even if he stay there, we just continue to pray. Continue to pray. We'll have our justice that we are looking for. And that justice that we are looking for, we will definitely have it. We're going to have that.
Amen. Amen. Pekin, you're mute. Your background is mute. Okay, MLH Online, please, can you give your contribution, please?
Okay, thank you. I've actually been waiting for my turn. Anyway, I haven't got too much to say, but in terms of everyone that's saying, oh, they're confused, there was so much incoherence, and there was so much inconsistency. Well, what were we expecting? So if there wasn't any confusion or inconsistency at the court today, where would we be today? So if Adura's statement actually aligns with the rest of the statement that we've been hearing, then we're nowhere.
Ẹ jẹ́ kí n wá àwọn oní Yorùbá náà lọ.
So I believe personally that we're heading there and we're almost there. At least he was able to, you know, he was able to reveal to us today that there was a fight.
By God's grace.
Because from the onset, I've always been saying that it wasn't the fight between Mohbad and Prime Boy that led to the guy's demise. You understand? So today, Adura was able to establish that fact.
They've been able to confuse the whole world, you know, in terms of everything that's going on, because we've been hearing different kind of lies over lies. And yeah, I feel like today, you know, the statement from Adura today actually, you know, clarifies all our doubts.
Hello, caller. Mo rí pé ń pè mí, kí lẹ ń pè mí fún? Good evening, how are you?
I don't know if everyone feels it like this, but it's not.
Yeah, I'm okay, I'm fine. And you too?
I'm fine. Oh, ah, rí wọn lẹ́nìí, kí ló wá dé?
Àwọn wo?
They said they were going.
Yes, they go now. Yes, now.
Why they no,
They are staying in court now.
They are still in court.
Yeah.
Ah, we are not seeing it in internet.
But we are on live now. We are on live now. We are streamed then on live.
So I can join you now then. Let me join you.
Yeah, yeah, you can join me.
Okay, thank you very much.
You're welcome.
Ẹ ṣé gan gan gan.
All right, thank you.
I hope Wunmi is not lying again.
Ah, there is controversy, there is confusion. But Adura said the truth that there is a fighting at home, maybe about the Canada tour or something like that. But if you want to say something that, okay, what killed your brother? He said Prime Boy killed his brother without any evidence because Wunmi said it to me. It's like, join us on live so that you can understand better.
Hey, Wunmi is going to prison. He don beg Adura make he not talk.
Even Adura will also go. Adura gan máa lọ because kò ní evidence. Kò sí evidence lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ ń parọ́ wípé Wùmí, Prime Boy ń ló pa Ìmọ́lẹ̀. Thank you. Thank you. Ẹni tó bá fẹ́ join live lè join o, ẹ send sí mi kí n send
You know, I will definitely relax.
kí n send kí náà ń porúkọ rẹ̀?
I have a diary here, a jotter here, where I put some things. Anything I remember, I'm going to add up. But in summary, it's just a court full of Confusion, nothing really serious, and deceit, lies, incoherent statements, all sorts.
Kí n send link tẹ́ máa fi wọlé.
That's just the court today, and it's quite unfortunate. So I'm here just to put something in my belly. It's not, I'm sorry if this is hurting some people, but I'm human being. I need to eat. So please, let's continue the conversation. While I'm doing that, I'm going to be checking my diary with the other side, other eye, while I keep the other eye in my food. So after eating, definitely I'll come back. You know, if what I want to eat is hurting people, please, oh, don't get hurt. Oh, I'm human being. Oh. You know, I need to put something in my stomach. Oh. Don't get hurt, oh, because very soon they'll say, ah, well, so don't cash out. Ah, you don't go eat. Ah, na wetin, na fish, you know wetin be the tilapia, na tilapia in dey eat. They wish me well, and by God grace, it will come to reality. They said I got for 14, 15. I've not seen it. By God grace, it will come. They said I got a car, Camry. They said now some say na Tokunbo, some say na second hand, some say na for hand, na third hand.
Send me Raji Abike, send me hi me on WhatsApp.
They wish me well, it will happen. And no be today we dey use car, we don dey use car take.
I will send you the link to join.
And it will come to reality by God grace.
I will send you the link to join. Hi me on WhatsApp, please.
For now, let's keep the conversation.
Ẹ ṣe hi sí mi lórí WhatsApp kí n send the link sí yín.
Also listening, and I will eat by God grace.
Link yẹn ẹ máa click lórí gbogbo ẹ̀ papọ̀ ní at once.
I will close my camera because I want to eat so that it will not be abusive to some people.
Ẹ send hi sí mi lórí WhatsApp. Tẹ́ bá ti ṣe hi sí mi lórí WhatsApp, I will bring you up here.
You know, I'll be listening, and after that, trust me, we're gonna do the show together.
Just send me link, just say hi to me on WhatsApp
One love, guys. Thank you.
Okay.
and I will send you the link to join us.
Okay. The next person to speak is Deuteronomy.
So we need to be
I think I don't know if I called it properly.
okay.
Please, can you unmute your mic? Thank you.
Yeah, good afternoon, everybody.
Good afternoon.
First of all, I have to appreciate my brother, Westo. This is my first time of coming up here to talk, and we want you people to take it as little as I know how to talk.
Ó gbẹnu tán o, ará àdúgbò. Mi ń bọ̀, jẹ́ kí n wo message. Thank you, ìyá mi Níkì Níkì.
I really appreciate him because he's really doing so much.
You are welcome.
He's fighting like an Ondo man.
Ẹ jẹ́ ká sáré, ṣé ẹ fẹ́ sọ̀rọ̀ kí n sáré mú tiwọn tiwọn náà?
You know, when Ondo man want to stand
Ó yá, you can contribute your own ma. Ìyá wa Níkì. Ìyá ẹ sọ̀rọ̀.
Ṣé gbogbo èèyàn gbọ́ mi?
Wọ́n ń gbọ́ yín bàjẹ́.
Mo kí gbogbo ilé o, ẹ káàárọ̀ o, ẹ káàsán, whatever the time tí wàá wà. Mo kí ọmọ ológo for this great job. Ìsì ayọ̀ la máa gbọ́ o, a máa gbèsè ayọ̀ lórí ti Mohbad. All for Mohbad. We are not for the father, the mother, the black widow, whatever. We are strictly for justice. Nǹkan tá a dúró fún nìyẹn. Gbogbo ọ̀nà tí Elédùmarè dẹ̀ máa gbà Láti jẹ́ ká gba ká get kí ló pẹ̀ justice yẹn, so shall it be o. Ah, we are not pointing accusing finger, we are just saying pé inú ilé ni Wùmí, inú ilé ni Ìmọ́lẹ̀ ti kú. Ibẹ̀ náà ni a dẹ̀ fẹ́ kí justice yẹn ti wá, nítorí pé Wùmí is not telling us what happened at home ní gbogbo a ṣe ń throw stone ní around the world. Can you imagine? Àwọn táwa lamẹ́ríkà náà, we are throwing stones everywhere, even Kenya lẹ́lẹ́bẹ̀ yẹn, nobody's holding her accountable, but ó wà ń bẹ̀, òun ló wà pẹ̀lú ẹ̀ 72 hours. So gbogbo bó ṣe ń rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kò ṣe pé inú wa dùn láti máa accuse the people like me, but at the same time, ọ̀rọ̀ pọ̀ lẹ́nu ẹ̀ láti sọ. Then èmi support them, kí ló kọ ẹ̀, DNA. I'm for DNA 99.9%. I'm also a mom and I did a DNA for my daughter. So Wùmí ní di DNA o, because ogún Mohbad wà lójú Wùmí, kí gbogbo ẹ jẹ́ tiwọn, kó jẹ́ tiwọn ni pé wọ́n dẹ̀ ní Mohbad bímọ síta. We don't know how far that is true, bóyá àwọn yẹn forí wọn pamọ́ ni. Ọmọ kan ò lè wá ṣiṣẹ́ kalẹ̀ fáwọn kan kí bàbá tó jẹ́ bàbá kí lorúkọ ọmọ Liam tó jẹ́ bona fide father kọ́kàndẹ̀ lọ́ máa enjoy gbogbo kinní yẹn. Kò lè work, kò dá bẹ́ẹ̀ yẹn. So yẹn ni gbogbo ara ṣe ń pariwo. The least tán máa ṣe ni pé wàá ṣe DNA. Tó bá dẹ̀ ṣe òun ni mo mọ̀ kó ṣe máa fún nìkan nínú ogún ọmọ yẹn náà bẹ́ẹ̀ kókó wá ní pé ọmọ yẹn lórí 70% yẹn, ah, kò jọ o. Èmi dúró níbẹ̀ yẹn o, ẹ ṣeun o.
Yóò dáa fún yín, mọ́ mi.
Yes ma.
Ayọ̀ yín ò ní dìbànújẹ́, àní dẹni ègbé lójijì.
Àṣẹ wá. Àṣẹ wá, àní sọmọ nù.
Ayé ò ní fi san ara wa dè wá o.
Àṣẹ, àṣẹ. Àṣẹ.
Tẹ́ ẹ bá gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ ní kóòtù o lénìí, wọ́n ní wípé ọmọ pé àdúrà kọ́tàkọ́tà ló ń sọ lẹ́nu. Tẹ́ ẹ bá gbọ́ láti bẹ̀rẹ̀ wá, wọ́n ní gbogbo ohun tó sọ pọ́n ní kí ló ṣẹlẹ̀, kó sọ wípé lóòótọ́ ìjà tó ṣẹlẹ̀ ní show yẹn, pé ànádá ìjà míì tún ṣẹlẹ̀ nínú ilé, àdéhìdè tó ṣẹlẹ̀ ní show yẹn kọ́ ló lead Mohbad sí tó ṣe pé Wùmí ló pe nọ́ọ̀sì. Wọ́n ló tún wá ní àṣẹ bó ló wà bí ó ló sọ pé òun ò sí ní show. According to Wùmí, Wùmí dẹ̀ sọ wípé àdúrà wà níbẹ̀ ló kọ́ sí ìjà tó ṣẹlẹ̀ láàrin Prime Boy àti ẹ̀gbọ́n ẹ̀. But now àdúrà sọ wípé òun kọ́ pé òun ò mọ̀ kankan nípa tó ṣẹlẹ̀, pé but Wùmí ló ṣàlàyé fóun, even tó ṣẹlẹ̀ nínú ilé, Wùmí ló ṣàlàyé fóun. But ìjà ṣẹlẹ̀ nígbà táwọn tún dé ilé, another ìjà mi ṣẹlẹ̀ lórí Canada travelling tí ọ̀rọ̀ yẹn pé, but kò sẹ́ni tó lè wọnú inú yàrá tó jẹ́ master bedroom ẹ̀ mọ̀. According to lifestyle, wọ́n mọ láwọn ò kí wọlé. So nǹkan kan ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Ẹ̀yin èèyàn mi, ẹ máa sọ̀rọ̀ lọ. But ìgbà tí wọ́n ń béèrè lọ́wọ́ àdúrà, wọ́n ládùúrà sọ wípé tán bá tiẹ̀ ní pé talent tó pẹ̀ ẹ̀gbẹ́ wọn, ló sọ pé Prime Boy ni. Ah, but tó sọ wípé n tó ṣẹlẹ̀ kọ́ ló lídìí wọn, ìjà míì ṣẹlẹ̀ nílé wọn, ló sọ pé yes. Ah, báwo ló ṣe wá fẹ́ jẹ́? So confusion ṣe wà wípé ó sọ pé nǹkan tí Wùmí sọ fún òun ìyẹn tí Wùmí sọ òun ló jẹ́ kó sọ̀rọ̀ yẹn, pé òun gan sọ kọ́tàkọ́tà bí ẹni tí ò balance bọ̀. Ó dẹ̀ sọ wípé ẹ̀gbọ́n òun ò ní mental problem kankan. Mo tiẹ̀ dúpẹ́ lórí ìyẹn pé tó bá yẹ pé wá lọ back ẹ̀ wípé ẹ̀gbọ́n ẹ̀ ní mental problem lórí, a jẹ́ pé common sense ẹ ti lónìí yẹn o. Ṣùgbọ́n lẹ́gbọ̀n òun ò ní nǹkan kan lórí, kò sí tó ṣe ẹ̀gbọ́n. Àti dúpẹ́ lórí ìyẹn pé wọ́n clear Wùmí off, wọ́n dẹ̀ clear Naira Marley náà tí wọ́n sọ wípé ọmọ yẹn ní skánsán lórí àti ẹ̀gbọ́n Wùmí. Ó yẹ kán arrest Kàrámọ̀ níbikíbi tí Kàrámọ̀ bá wà, because Kàrámọ̀ was lying. Báwo ni Kàrámọ̀ ṣe máa sọ wípé note? Ẹ dákun, ṣé ń gbọ́ mi? Ṣé mo wà ń bẹ̀? Ṣé mo wà ń bẹ̀? Àbí Network yẹn tó ti àbọ́nú ti bẹ̀rẹ̀ iṣẹ́, tó ní bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ bí wọ́n là máa rí tó ń ṣe.
Bẹ́ẹ̀ni, à ń gbọ́ yín mà.
Ṣé ń gbọ́ wa? Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín. À ń gbọ́ yín mà.
Ẹ dákun, ẹ jẹ́ kí n refresh kínní, kò tiẹ̀ wá yé mi mọ́ báyìí. Hello, àgbẹ̀ nìkankan mọ́ mi gbọ́ ẹnì kankan mọ́.
Hello, à ń gbọ́ yín mà.
Ṣé ń gbọ́ mi ṣá?
Mo ń gbọ́ yín mà, ẹ káalẹ́ mà. Ẹ kú ètò.
Ó yá, kẹ́lòmíì máa sọ̀rọ̀ lọ, kémi fi kúrò. Ẹlòmíì máa sọ̀rọ̀ lọ, mi mọ́ tó ṣẹlẹ̀ tí kinní yẹn kàn sí dáadáa.
Ẹlòmíì kó máa sọ̀rọ̀. I don't know what is going on ní o. Èmi ò mọ ohun tó ń ṣẹlẹ̀ ní o. Mi ò mọ ohun tó ń ṣẹlẹ̀ o. Wọ́n ní kò sí sound. Ẹ gbọ́, ṣé kò sí sound báyìí? Kí ló ṣẹlẹ̀? Ah, eléyìí mọ̀ wá tó wá lẹ́tí kẹ̀kẹ́ o. Mo dẹ̀ ń charge fóònù mi. Mo ń charge fóònù. Mi ìbá ní ká lo. Mo ń charge fóònù. Wọ́n ní kò sí. Ṣé ń gbọ́ wa? Hello? Hello? Ṣé mo wà ń bẹ̀? Wọ́n láwọn ò gbọ́. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ náà.
Hello?
But àwọn èèyàn sọ pé àwọn ò gbọ́ wa now. Wọ́n ní there is no sound. Ṣé lóòótọ́? Ẹ dákun, ẹ bá ń wò ó. Ṣé kò sí sound lóòótọ́? Ó yẹ ẹ sọ̀rọ̀, ẹni tó kù ẹ̀yin ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ máa sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ̀yin tẹ̀ wá ń bẹ̀. Àmọ́ tí wọ́n ń ṣe sí kinní yẹn. Àmọ́ tí wọ́n ń ṣe tó ṣe ń ṣe rádaràda báwọn. We don't know what is going on tó fi ń ṣe rádaràda rádaràda báwọn. Hello, ẹ sọ̀rọ̀ ìyá, ó dà ìyá ẹ máa sọ̀rọ̀ yọ. Wọ́n ní network is bad. Ó yẹ ẹ̀yin ẹ sọ̀rọ̀. Sẹ́yìn tẹ̀ wá bẹ́ẹ̀ náà lè sọ̀rọ̀ ní mi ìgbọ́ yín, wọ́n ní no sound. Ará àdúgbò ẹ gbà wá o, wọ́n ti tọwọ́ bọ̀, wọ́n tún ti yọwọ́ ń bí o. Wọ́n ti dé o. Hello. Mo ń sọ̀rọ̀ ń bí. Ó yẹ ẹ sọ̀rọ̀. Wọ́n ní no sound. Báwo ni ò ṣe sí sound? Ẹ sọ̀rọ̀. Ẹ gbà wá o. Wọ́n ní we can't hear you o. Why? Why? Hello? Sáà ní bọ́tà báyìí ká wọlé. We can only hear you. Wọ́n lèmi nìkan làwọn ń gbọ́. Hello?
Hello, ma. Hello? Ó ga ọ́, network. Ọlọ́run á bógun èṣù wí o lórí network yìí.
Yá náà ni torí pé wá títí ọmọ yẹn lọ ní ọjọ́ Sunday ọdún tó lọ ṣe ṣó tó lọ ní Kòròdú yẹn, ìgbà tí wọn bá kàn fi nǹkan dèèyàn mọ́lẹ̀ pé ká mú ọmọ yìí jẹ gbogbo ṣe tí wọ́n plan yẹn, ara plan wọn òun náà ni gbogbo ẹ̀ abẹ́rẹ́ tí wọ́n.
Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi báyìí? Ẹ ní sùúrù náà. Ṣé ń gbọ́ mi báyìí? Ẹ̀yin tẹ́ wà níta, ṣé ń gbọ́ mi? Mo ti log out, mo ti ń lo phone. Ṣé ń gbọ́ mi báyìí? Tẹ́ wà bẹ́ẹ̀, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni, à ń gbọ́ yín mà.
Ẹ ti ń gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ẹ jẹ́ kí oyin lọ sókè torí adley lèmi fi ń gbọ́ díẹ̀díẹ̀ ń bí báyìí.
À ń gbọ́ yín mà o.
Ok, sáwọn tó wà nílé ń gbọ́ wa? Sẹ́yìn ń gbọ́ wa? Sẹ́yìn ń gbọ́ gbogbo wa?
Bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni.
Ok, ó yá, ẹ continue. Ẹ jẹ́ kí caller yẹn continue ọ̀rọ̀ wọn, but ẹ sọ̀rọ̀ sókè, caller, ẹ̀yin dẹ̀ sọ̀rọ̀ sókè.
Sọ̀rọ̀ sókè kí a kí ojú kí gbogbo wọn kí wọ́n jọ fèsà. Mo dẹ̀ ní pé kẹ́ ẹ jẹ́ ká wá mọ ìdí bá tó bá mọ̀ tó bá ṣe visa yẹn, tó bá ṣe Canada tour yẹn, because ẹni yẹn gan náà lè pẹ̀lú wọn nínú case yẹn. Ó ẹ gbogbo ara plan wọn tí wọ́n fẹ́ lò láti get rid of that boy.
Kò lè pẹ̀lú wọn, kò lè pẹ̀lú wọn.
Ó kàn sọ pé.
Kò lè pẹ̀lú wọn. Tó bá máa pẹ̀lú wọn, kò ní kó bá pò fẹ́. Ẹ máa gbọ́ mi, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Tó bá máa pẹ̀lú wọn, tẹ́nìyẹn bá máa pẹ̀lú wọn, kò sí anybody tó mọ̀ pé Mohbad fẹ́ travel. Kò ṣe ní secretly ló ṣe é. Ìgbà tó dẹ̀ kú tán, má nìyẹn jáde síta gbangba, ó sọ síta gbangba. So tírú situation bẹ́ẹ̀ yẹn bá wá ṣẹlẹ̀, definitely kò ní jẹ́ káyé kan tiẹ̀ gbọ́ mọ́ rárá. Kò wulẹ̀ ní gbé síta, máa á bò láṣìírí ni. But ẹni yẹn tó fi lè di wípé ó déwájú mi.
So á wá
ṣé má nìyẹn mọ̀mọ́ fẹ́ help Ìmọ́lẹ̀ láti jáde kúrò ní Nàìjíríà ní pẹ̀lú situation rẹ̀. Àwọn nǹkan wà, mo máa ń sọ fún yín pé àwọn tó bá jẹ́ negative blood, àwọn èèyàn tó lè pity wọn làwọn tó bá jẹ́ ẹlẹ́jẹ̀ wọn. Ẹni tí ẹ bá sọ látòní dọ̀túnla, tẹ́nìyàn ò bá kí í ṣe ẹlẹ́jẹ̀ tiẹ̀ wà lẹ́ẹ̀kẹ́ máa sọ̀dọ̀ la, kò ní dá yín lóhùn. But ẹni tó bá jẹ́ ẹlẹ́jẹ̀ tiyín yẹntọ́ náà, ẹni tó bá jẹ́ ẹlẹ́jẹ̀ tiyín, ó nìkan ló máa understand n tẹ́ ẹ sọ. You get it? Òun ló máa understand yín. Bó ṣe jẹ́ nìyẹn. Ó yá.
Bẹ́ẹ̀ ni mo
Ẹ gbọ́ sókè, ẹ jẹ́ paná iná yẹn mú mi lójú púpọ̀ jù.
Ó dáa. Ẹ tó bá wá ṣe pé bóyá ká má, that is my initial opinion tèmi nìyẹn tí mo wò lórí Canada tour yẹn, pé bóyá ẹni yẹn pẹ̀lú wọn nínú game yẹn. Bọ̀ nígbà tẹ́ sọ pé kò lè jẹ́ bẹ́ẹ̀, then ká wá báwo ni ó ṣe wá, báwo ni Wùmí ṣe wá gbọ́ tó bá òkè Wùmí, ó possible kó yẹ pé òun ló wá invite àwọn èèyàn pé àbí òun gbọ́ nǹkan báyìí tí àwọn ènìyàn wá pé òkè tí ó ti múra lọ instead tó kúkú máa fi sá lọ. That is why tó gbúdọ̀ then ṣe jẹ́ mọ́níjà ẹ̀, ó gbúdọ̀ òun náà wọ́n gbúdọ̀ mú ó gbúdọ̀ lọ sí inquest kó sọ̀rọ̀, because ọwọ́ tiẹ̀ gan náà kò mú. Ṣé à ń pé ìgbà tí ọmọ yẹn lọ sí UK fọ́ sọ pé Ṣèyí wà pẹ̀lú ẹ̀ táwọn tó ń jọ ń sọ̀rọ̀, so ó jẹ́ pé òun gangan pẹ̀lú àwọn tó fún ọmọ wọn ní information wípé nǹkan báyìí ó ń ṣẹlẹ̀, kó má jẹ́ kó má ráyè lọ. Bọ́ mo mọ̀ pé gbogbo abẹ́rẹ́, gbogbo ìjà tó ń jà fi mú ọmọ yẹn sílẹ̀, pé ó lè wò pé òkè òun fẹ́ lọ sẹ́ni láti fi mú bígbà tí wọ́n sọ pé kéèyàn mú yàn lẹ́kùn yà jẹ òní. So tí Wùmí tó bá ti òun ò fẹ́ ṣẹ̀wọ̀n, kó sọ àwọn tó wá lé tó wá ṣe ọmọ yẹn léṣe tó fi lead pé ó gba ẹ̀mí ẹ̀, number one. But even gan kó bá tẹ̀ jẹ́ pé àwọn tí ó jẹ́ alágbára, because èmi ò bá nìkan lọ́ba tó lágbára jẹ́ tó lágbára lọ, kò sí kí wọ́n dárúkọ wọn ká mọ̀ wọ́n pé ok, ẹni báyìí ló rán mi níṣẹ́ pátákó ẹ̀, á ti mọ̀ pé ìyà ẹ̀ṣẹ̀ ló máa jẹ, kò pé depression yẹn ló máa padà pa òun náà. Kó sọ eléyìí tó bá jẹ́ òdodo, tó bá dé fọwọ́ ẹ̀ náà ni kó sọ. Nígbà òun tiẹ̀ ó fi kíní ìyá ẹ̀ ó fi kọ́ ni fẹ́rí pare. Tó bá wù ú kó jẹ́wọ́ nípa ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ because he is his brother. Tó bá wò ó pé à òun ò fẹ́ jẹ́wọ́, àbí tóun bá jẹ́wọ́, it's better kó dẹ̀ tètè jẹ́wọ́ early báyìí, ó ló máa pì ẹ̀. Tí ò bá lọ jẹ́wọ́ ní kíákíá báyìí, tó bá lọ jẹ́ mercy, kó má lọ medicine after death fún òun náà. Tó bá jẹ́ gbogbo àwọn èèyàn máa ró wọ́n á gbà á. Tó bá ti lè jẹ́wọ́ pé báyìí báyìí, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀, à máa tẹ́wọ́ gbà ní sì dá nígbà tí kò ní wúlò, tí ọ̀rọ̀ yẹn kò ní wúlò mọ́. Àwọn tí ó dẹ̀ ń bá tayò lélẹ̀ mọ́ ò tó ti mọ̀ ẹ́ tó mọ̀ wọ́n, tó mọ ibi tí wọ́n kù sí, tó mọ ibi tán dé, wọ́n mú Wọ́n gbé bí adìẹ bí adìẹ, bí gbẹ̀tẹ́ adìẹ gan, tá a bá fẹ́ padìẹ gan, a lè ní lára bẹ́ẹ̀ yẹn, because a máa padìẹ nípa tó yẹ pé ó máa fi rọrùn. Ó ṣe pé àkàn máa pa tú ẹ́, ó máa kàn tú ẹ́. Ẹ̀yìn yẹn tó jẹ́ mò tó jẹ́ gbẹ́ tó mọwọ́ wọn, wọ́n ṣe ká tó wá má sọ pé mélòó ni èèrà tiẹ̀ ní ojú wọn. Lẹ́yìn after some months tí gbogbo ẹ̀ bá ti die down báyìí, wọ́n kàn máa ojú òun náà, because àbẹ́ náà kí àwọn ọmọ wa, àwọn youth wa kọ́ kú túẹ́túẹ́. So it's better kó tètè sọ talk of the matter. Gbogbo eléyìí tó ń sọ kọ́tàkọ́tà wípé Prime Boy, ẹ sọ pé Prime Boy ni, kí wọ́n jẹ́ kó proof ẹ̀ bó ṣe jẹ́ Prime Boy, because òun ló ti sọ fún wa pé ìjà kan ṣẹlẹ̀ nínú ilé ní àbúrò ní show. Ok, Prime Boy náà ló sì ṣe okùnfà bóyá ó yá kí wọ́n jọ kó prove ẹ̀ fún.
Ó jẹ́wọ́, ó ní kò sí jà láàárín òun àti Prime Boy. Ó ní kò sí jà láàárín òun àti Prime Boy níbi show. Ó ní kò sí nǹkan kan tó jọmọ́ bẹ́ẹ̀.
Ok, but báwo ló ṣe wá dárúkọ Prime Boy pé òun ló po?
Ẹ̀ náà làwọn èèyàn fi wà convinced. Ó wá ní, wọ́n wá ní kí ni reason tó fi sọ bẹ́ẹ̀. Ó ní because tí Wùmí sọ fóun ni pé nǹkan tí Cynthia sọ, ìyẹn Wùmí, wípé ọ̀rọ̀ tí Wùmí sọ ni.
It's better tó bá ń gbọ́rọ̀ tí à ń sọ fún nísìn, kí ó jẹ́ kí orí òun pé má follow nǹkan tí Wùmí sọ. We don't want pé nǹkan tí Wùmí, because àwa Nàìjíríà ó kọjá Wùmí. Our brain is not settled. Every time we are thinking of this boy, ó máa fún wọn ní headache. So a fẹ́ gbọ́ ìyẹn. Bí bẹ́ẹ̀ kọ́, èpè tá à ń ṣẹ́ kò ní dínkù o. It's better ká ètè yanjú ẹ̀, ká mọ̀ pé oníkálukú wa náà fẹ́ lọ sinmi, a fẹ́ jẹ́ kí brain wa kó rest. Àní pé ká máa fún wa ní Wùmí sọ pé, no, we don't want that one. We want the genuine source, nǹkan tó ṣẹlẹ̀ gangan, kó wá proof ẹ̀ fún wa. Nǹkan tí mo ṣì ní nìyẹn.
Ẹ ṣeun, thank you. Ẹ̀yin tẹ́ wà lórí ètò, ó yẹ ẹgbẹ́ òsókè mà. Ẹ̀yin tẹ́ wà lójú afẹ́fẹ́, ẹgbóhùn, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ káwa náà sọ̀rọ̀. Ó yẹ ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ fún yín.
Ẹ káalẹ́ mà o.
Hello? Ṣé ń gbọ́ mi?
Mò ń gbọ́ yín.
Hello?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Okay. Yeah. Okay. So nǹkan tó wà nínú ọ̀rọ̀ yìí ni pé ọ̀rọ̀ àdúrà ó pín sọ́nà méjì. Ẹ̀rù ń ba ọmọ yẹn. Unfortunately, ní Nàìjíríà, ó yẹ kó lè ní witness protection because ọmọ yẹn máa ẹ̀rù ń bà á, tó bá sọ̀rọ̀, inú ilé Wùmí yẹn àbí ilé wọn náà ló máa lọ. So tó bá lè wá bíkan tí màá yẹn sọ tó lè fi lè sọ̀rọ̀, or maybe they can get him asylum to get out from that country. Tó bá ṣe jẹ́wọ́, kó tètè gbé jáde because possibility pé wọ́n máa pa. Then number two, ó ti fọgbọ́n kó bá Wùmí ó ní Prime Boy.
Asylum ò lè wáyá quickly. Asylum ò lè ṣe quickly bẹ̀yẹn.
I don't know. Nǹkan kan wà bẹ́ẹ̀, ọmọ yẹn tó bá lè guarantee ẹ̀, mo wà sure pé á jẹ́wọ́. Tó bá lè wábi tó lè gbé lọ, maybe outside that country, á lè sọ̀rọ̀, á máa mọ ibi tó ń lọ. Then number two, ó ti already fọgbọ́n kó bá Wùmí. Prime Boy yẹn, ó kàn lónìí to distract everybody. Kan tẹ́mi rò nìyẹn o. Ṣàgbọ́n bí léèrè báwo ló ṣe mọ̀ pé Prime Boy, ó ní Wùmí ló sọ fóun. So ó ti set Wùmí gan up indirectly. So better kí Wùmí gan jáde and come and tell people the truth. Èmi ò mọ nǹkan tó ń ṣe ní Nàìjíríà, mi ò mọ̀ bí system wọn ṣe ń ṣiṣẹ́. First of all, ó yẹ kẹ́ ẹ arrest gbogbo àwọn tó wà nínú ilé yẹn, kẹ́ ẹ tì wọ́n mọ́lé. Tẹ́ bá tì wọ́n mọ́lé, tíyà mẹ́ta bá ọjọ́ 3 bá jẹ wọ́n, wọ́n máa confess because kò make sense. And then kọjọ kọ́ yẹ blame baba Mohbad. Bàbá yẹn ti to me, mentally gan, he's not, kò wà okay mọ́. So the thing that this case, that they should try and arrest Wunmi àti kí ló ń porúkọ ẹ̀ dẹ́ kọjọ kọ́ gbé Prime Boy jáde. Ó better kí Prime Boy kó wá jẹ́wọ́, tọ́rọ́ ti ń set ẹ̀ up. So ó better kó kú fẹ́ kọ so everything and damn the consequences, because mo fẹ́ sọmọ nìyẹn sis mi.
Ẹ ṣe gan ni. Ó yá, kẹlòmíì gbà bẹ́ẹ̀ yẹn, kẹlòmíì gbà quickly. Bẹ́ẹ̀ nìkan bá ti sọ̀tọ̀, kẹlòmíì gbà bẹ̀.
Ẹ káalẹ́ mà, ẹ káalẹ́ mà. Ṣé ẹ̀ ń gbọ́ mi mà?
À ń gbọ́.
Mo ń gbọ́ yín.
Nǹkan tí mo rí nínú ọ̀rọ̀ yìí ni wípé Ọlọ́run jẹ́ kí gbogbo làálàá wa, kọ́lọ́run má jẹ́ kó já sásán ní gbogbo nǹkan tá à ń ṣe, because even though àwọn family boy yìí, wọn ò tiẹ̀ contribute nǹkan tó já sí nǹkan kan tó wà nílẹ̀ yìí. Bàbá ń ṣe tiẹ̀, ìyá náà ń ṣe tiẹ̀. Mi ò tó mi ò dá wọn lẹ́jọ́, but as in, kọ́lọ́run ṣàánú wa. Mi ò mọrú ìdílé, kọ́lọ́run má jẹ́ ká ṣi ẹbí àtàbí kọ́lọ́run má jẹ́ ká ṣi ilé yà òun Kíní yìí Lọ́wọ́ òṣì tí ìyá bọ́ síta tó ń sọ, wọn ò gbọ́dọ̀ bury Mohbad even though bọ̀ ní agbára Ọlọ́run, òkú ò ní túre tí ò bá rí justice.
Àmín, àmín, àmín.
Gbogbo ẹni tó bá mọ̀ nípa ikú ọmọ yẹn, kó lọ máa tọwọ́ bọ ìdí wọn, kó máa sọ gbogbo nǹkan tó bá mọ̀. Àbí látijọ́ tí ẹni yìí ti kú, kò jẹ́ kí everybody sinmi. Even though mo wà ní Egypt níbí báyìí, tí mo ìjọ́ tí mo bá ti ní káàdì báyìí, ara mi ò ní wálẹ̀. Mo ṣàfẹ́ mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, wípé kí n lè máa follow pé kí nǹkan tó ń ṣẹlẹ̀, kí mo máa kanra bí nǹkan míì ni. Ẹ wá sọ òun wá fẹ́, ẹ wá ní pé kí wọ́n lọ sí fún kí ni kí wọ́n lọ sí fún? Ṣé torí pé bí wọ́n ti ṣe sí ẹ, bóyá títí tí wọ́n sì sí ẹ kò jẹ́ kí wọ́n ní ìsinmi ni ìyá ẹ̀ ṣe ń bọ́ síta pé ẹ kọ́ bá òun sí o, wọ́n ṣe ẹnu yàmàyàmà, kọ́ má bínú pé bóyá mo bú wọn. Irú abiyamọ òṣì wo nìyẹn? Ẹ tí wọ́n sọ pé wọ́n fi òkú ọmọ yín gbawó. Ẹ̀yin lẹ́ni àkọ́kọ́ tó ń fi òkú ọmọ yín gbawó nígbà tí àwọn tó ń gbé àwọn èèyàn ńláńlá wá bá yín, tí wọ́n ń fún yín lówó, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀. Owó kí lẹ̀ ń gbà? Owó kí lẹ̀ yẹn ń gbà in the first place? Òun gbogbo èpè tó ṣẹ́kù, gbogbo ẹni tó kò kú ọmọ òun pa, èpè yẹn máa jà. Rubbish ni gbogbo nǹkan tí wọ́n máa yẹn ń ṣe. Irú rubbish orí burúkú wo nìyẹn? Èmi tó ní pé mi ì tí ì bímọ gan. Àti mo mọ nǹkan tí wọ́n pè ní ògo, mo mọ nǹkan tí wọ́n pè ní ògo. Ẹ wo láti jọ́ tẹ́ni yẹn ti kú, kò sẹ́ni tó sinmi. Mi ì mọ rí orin ẹ̀ ni mo máa ń gbọ́. Owó wa la tún fi ń gbọ́ orin ẹ̀, kò jẹ́ kéèyàn sinmi. Ẹ̀yin ẹbí ẹ̀ wá ṣe yánmayànmá, ẹ̀ ń ṣe rádaràda. Kí ni tí ó kí ni gbogbo orin gbogbo ẹbí mi? Ẹ̀yẹ wo ìgbà tí Adégòkè kú, àwọn ẹbí ẹ̀ rí bí gbogbo wọn ṣe pawọ́ pọ̀ tí wọ́n lè rí ìdájọ́ yẹn. Ṣùgbọ́n eléyìí ṣe tiẹ̀, ẹ tún wo gbogbo òṣì tí Wùnmí tún gbé síta, tí ó ní ẹ bàbá ń pe àdúrà wípé kó parọ́ mọ́ òun, ó tún pè ya kinní kan, ó ń ṣe kinní kan, oníkàlùkù ṣàkóso òṣì, oníkàlùkù ń ṣe rádaràda nínú family yẹn. Kí ló ń ṣàánú wọ́n tí ó jẹ́ kí wọ́n máa ṣe bá gbogbo òṣì yìí? Wọ́n ṣàfẹ́ as in, Ọlọ́run mi ò, I don't even know, mi mọ nǹkan tí mo kọ́lọ́n ṣáà, kọ́lọ́n bá kọ́lọ́n jẹ́ ká rí ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ yìí, ká má ṣe lásán lórí
Àmín, àmín, àmín. Àmín.
Gbogbo àwọn abiyamọ òtítọ́ tí wọ́n dẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ yìí, àwọn náà wọ́n ní fojú sunkún ọmọ olórí, aṣọ wọn ò ní fàyà lágbọ́rọ̀ lọ́wọ́, wọn ò ní fọwọ́ gbọ́mọ sí. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Nǹkan míì tí mo bá tún máa tún máa sọ màá ṣe ń gbọ́ mà.
Yeah, oh yeah, another person. Ẹ sọ̀rọ̀, ẹ má jẹ́ ká máa dọ́ọ̀lù ara wa. Ohun tá a wà ń bì báyìí fún ni pé ká sọ̀rọ̀. Lagos sọ̀rọ̀, ó yá, who is Lagos?
Yeah. Mo ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan mà.
Okay, talent tó kù, Ibrahim Abibat.
Come in, mo lè sọ̀rọ̀.
Okay, ó yá. Lagos.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ó yá.
Yeah, so nǹkan tó wà bẹ́ẹ̀ pẹ̀lú Mama Mohbad is unfortunate pé ẹ má bínú mà o pé ẹ wùwà bíamọ, because èmi ò expect kẹ́ jáde kẹ́ máa ní ẹ fẹ́ lọ sin òkú àwọn ọmọ yín. Àwọn ará àta gan, ẹ mọ̀ pé tó bá lọ sí Nàìjíríà, wọn ò ní ṣe nǹkan kan. Gbogbo wa sọ pé ká gba kẹ́kẹ́ ẹ̀yin gan ló yẹ kẹ́ ẹ máa ké pé ká kọ́ help yín ká fi lè get evidence, but yóò ṣèyàn láàánú pé ẹ̀yin gan lẹ̀ ń ṣe opposite. Ẹ̀dá mummy Mohbad, àánú yín ṣe mí o. Ọlọ́run bọ̀ ní jẹ́ kẹ́ sunkún ọmọ méjì. Ó better kẹ́ jẹ́ kí àdúrà kó jẹ́wọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, because ó jẹ́wọ́, ìyẹn ò ní kó má ṣe nǹkan bá fẹ́ ṣe. O kò jẹ́wọ́, kò yẹ kó má ṣe nǹkan fẹ́ ṣe. Bọ̀kan tó wà bẹ́ẹ̀ ni pé tó bá ṣe pé lóòótọ́ lẹ́lẹ́ máa ń gbàdúrà, màmá àdúrà, ó yẹ kẹ́ nígbàgbọ́ pé kò sí nǹkan kan tó máa ṣe àdúrà, àti pé ẹ jẹ́ kó jẹ́wọ́, because tí ò bá jẹ́wọ́, mental torture gan ó máa affect ọmọ yín. So better ẹ jẹ́ kí wọ́n jẹ́wọ́, kẹ́ jẹ́ kó ṣe. Ẹ wù mí, keep it up, kó múra sí irọ́ yẹn àti wà àti ẹ̀gbọ́n ẹ fẹjọ́ ń parọ́. Àánú ẹ̀ méjèèjì ṣe mí. It's better for you now, you have the opportunity, come out, say the truth and just let us stop roaming around. And DNA ọmọ yẹn, ó better kó lọ ṣe, kó má jẹ́ kó pàtàn lé ọmọ ẹ lórí. Tó bá dàgbà, wọ́n máa pàtàn lé lórí. Tó better kó ṣe nǹkan tó bá fẹ́ ṣe ní ìsìn. Right now, Mama Mohbad, ó better kẹ́ support ẹ̀yin, ó better kẹ́ jáde nínú ilé. Wọ́n ń pè yín ní ìyá Bournvita. Ọmọ Yorùbá ni yín, ẹni tó bá mọ̀rọ̀ ó yẹ kó mọ̀rọ̀ gbọ́. Ẹ̀yin náà jáde kúrò nínú ilé yẹn. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ wà lọ́dọ̀ Mama Mohbad, ẹ lè lọ dé sọ́dọ̀ àbúrò yín, but get the hell out of that house. Enough is enough. Nígbà tí mo fẹ́ sọmọ nìyẹn.
Ẹ ṣé gan. Ó yá, Ibrahim.
Ìṣòro lélẹ̀.
Ibrahim Abiba, ó yá, gbóhùn sókè.
Tẹ́tí tẹ bá tiẹ̀ ti rí ẹ̀ka ẹ̀rọ mà, tẹ bá tiẹ̀ ti rí bí ìyá Mohbad ṣe ń sọ̀rọ̀ lórí kíní fídíò tí wọ́n ṣe lánàá yẹn, ẹ máa ti rí pé bí ẹni pé kéèyàn máa ya fíìmù pé ó yá báyìí ni kò ṣe ṣe. Ẹ máa wo, ẹ wo bí wọ́n ṣe, like the way she's looking, bí ẹni pé àwọn èèyàn ló sọ pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ máa ti rí pé kinní, as in, ọ̀rọ̀ yẹn ó ṣe kinní gan. Lóòótọ́ àmọ́ wípé
Tèmítọ́pẹ́ Babalọ́lá.
Àmọ́ pé àwọn alágbára wà nídìí ọ̀rọ̀ yìí.
Tèmítọ́pẹ́ Babalọ́lá. Who is Tèmítọ́pẹ́ Babalọ́lá?
Lóòótọ́ àmọ́ pé
Tèmítọ́pẹ́ Babalọ́lá. You are not here for decoration. Ẹ sọ̀rọ̀. Tèmítọ́pẹ́ Babalọ́lá. Who is that person?
Èmi ni o, èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀ mà.
Ó yẹ sọ̀rọ̀.
Nǹkan tèmi kàn fẹ́ sọ ni àdúrà ó ní láti jẹ́wọ́, because tí ò bá jẹ́wọ́, wọ́n á pa á. Tó bá jẹ́wọ́, wọ́n á pa á. Tó bá kúkú kó wá rò ó pé tóun bá jẹ́wọ́, káṣírí wọn tú sáyé, kó fi wọ́n pamọ́, because ẹni tó bá ń ṣe evil, wọn ò yẹ láti wà láàárín èèyàn.
No. Mm-mm.
Wọn ò yẹ láti wà láàárín èèyàn. Èèyàn gba visa, kí ni problem yín pẹ̀lú ìyẹn? Kí ni problem yín? Ẹ sọ pé turn tiẹ̀ nìyẹn, turn tí yín náà máa dé lẹ́dẹ̀ lọ pa. Ẹ wò ó, ó affect mi mentally o, gbogbo ẹ̀ ló fi affect mi. Ó affect mi. Tí bá sọ pé mo gba 3 months lẹ́nu iṣẹ́ gan, mo take off 3 months, ó ń affect mi torí ìgbà tó kú yẹn tí mo gbọ́ case ẹ̀, mo máa ń kanra níbi iṣẹ́ ni pé báwo náà ṣe máa pa èèyàn. Ọmọ yìí dẹ̀ ń sá, ó ń sá fún yín, ó ń sá fún yín gan-an ni, ó ń sá fún wọn. Fún ẹni tó bá máa jà, ẹ mọ̀ pé ẹni tó bá máa jà bọ̀, torí pé wọ́n rí pé ìbẹ̀rù wà lára ọmọ yẹn, wọ́n tún come again. Tó bá yẹ pé ẹni tó stand ground ẹ̀ ni pé kò sí nǹkan tẹ́ lè ṣe, èmi gan báyìí báyìí báyìí, wọ́n máa sá fún ọmọ yẹn. De òun náà tiẹ̀ náà kú díẹ̀ káàtó, because èèyàn hurt ẹ one time, èèyàn hurt ẹ second time, ó forgive, ó forgive. Don't you know you gonna kill yourself? Ó kò dùn mí pé ó ti kú ni. Èèyàn ṣèyàn one time, second time, ó ní láti run away from them.
Ó try.
Ẹni tó bá kú ni, ẹni tó bá kú ni tiẹ̀ gbé mẹ́n.
Try.
Ẹni tí tiẹ̀ Ẹni tó bá kú ni tiẹ̀ gbé.
Ó try.
Ó dùn mí gan, ó affect life mi. Mi ì mọ̀ ìgbà tí mo lè heal.
Ìyá Victoria, kílẹ̀ yìí fẹ́ sọ?
Hello, gbogbo ilé, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́. Happy, happy, happy day to every one of us. I think for now, mo ti ń gbọ́ fìrìfìrì àwọn nǹkan tó ní àdúrà sọ, which of course, mo ń dúró káwọn bàbá délé, mo ti pè wọ́n, wọ́n ń try láti.
Ẹ sọ̀rọ̀ tí yín, ẹ fi yẹn lẹ̀, mo pè wọ́n, mi pè wọ́n yẹn, ẹ sọ̀rọ̀ lọ straight ní tẹ́ ẹ bá gbọ́. So tẹ́ ẹ bá wá gbọ́ nǹkan kan, ẹ gbàgbé yẹn.
Kí ni kí n sọ̀rọ̀ lọ straight ní tí n bá gbọ́ ni mo máa sọ̀rọ̀ lé lórí.
Tẹ́ bá fẹ́ sọ, ẹ sọ. Tí ẹ bá gbọ́, tí ẹ bá sì rí bàbá yẹn, yẹn ò mí ìpẹ́ ẹ̀ tí ì gbọ́ fẹnu wọn. Àwọn èèyàn ti sọ̀rọ̀ online, táwọn èèyàn bá sọ bíbá ní kẹtẹ́ gbàtẹ́ ẹ̀ tí mọ̀ pé ẹ̀ tí ì gbọ́ bàbá yẹn.
Àwọn èèyàn sọ wípé àdúrà ó ní Wùnmí ló sọ fóun pé Prime Boy ló pa ẹ̀gbọ́n òun. So ìyẹn náà lásán, ó tiẹ̀ ti fi hàn pé there's still room ní nǹkan tí àdúrà sọ yẹn, pé ó tiẹ̀ ṣe fún wa ní information yẹn, so possibility pé Wùnmí parọ́ ó wà ńbẹ̀.
Yeah, woman, yeah. Ó ti kó bá Wùmí gan.
So Wùnmí parọ́, ó kó bá Wùnmí.
Ó ti kó bá.
Mo ò tí really gbọ́ gbogbo kíní yìí dáadáa, but ó ti kó bá
Ó ti kó bá.
That means kò kì í ṣe òun tó mì bẹ́ẹ̀ ni pé kò kì í ṣe pé ohun tí Wùmí ní kò ń sọ ń ló ń try láti sọ fún yín pé Wùmí ló sọ fún òun.
ó ti fi
Mo ti fọgbọ́n kó bá, ó ti fọgbọ́n kó bá Wùmí. Ẹni tó
Ó ti
Because àwọn tó sọ̀rọ̀
bá Wùmí.
ó ti pass.
bí àwọn tó sọ̀rọ̀ Wesco Wesco.
Mi ò tí really gbọ́ kíní yìí dáadáa, mi ì tí ì gbọ́ nǹkan tí àwọn a lot of people sọ, mi ì dẹ̀ tí really ṣe personal analysis, but statement kan tí mo kàn gbọ́ ni wípé wọ́n ní ó ní wípé Wùnmí ló ní kó gbà wọ́n náà béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló fìpó pa ẹ̀gbọ́n ẹ̀, wọ́n dẹ̀ sọ pé Prime Boy. Wọ́n ní gbogbo kóòtù pariwo débi wípé wọ́n ní láti lé èèyàn kan jáde ní side ọ̀wọ́n
Mo ń bọ̀, ẹ ní mo ń bọ̀, ẹ ní sùúrù. Ẹ jẹ́ kẹ́ni tó ń sọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ tán. Mo ń bọ̀, kọ́là. Ó yá, mò ń gbọ́, ẹ sọ̀rọ̀ yá.
Ná.
Ok, pé wọ́n ní láti lé èèyàn kan jáde ní side ọ̀dọ̀ àwọn bàbá yẹn, bóyá ìyẹn pariwo nínú court or something like that.
No, ẹni
But nǹkan tọ́mọ yìí sọ ni pé ó ti play ball yẹn back to Wùnmí, pé Wùnmí sọ fóun pé ó dà pé Prime Boy ni ó pa ẹ̀gbọ́n òun. And according to ohun tí mo tún gbọ́, mi ò tí really gbọ́ dáadáa, so mo tí really ṣe analysis yẹn dáadáa, but according to mo tún gbọ́ ni pé ó ní pé wọ́n ní kí ló fàjà láàrin òun àti Prime Boy. Ó ní wọ́n dẹ̀ ó dẹ̀ sọ fún wọn ní kóòtù pé Prime Boy pé òun ni òun ò dẹ̀ dá lóhùn. So ìyẹn ò dẹ̀ fọ iṣẹ́ yẹn fàjà. Èmi ò mọ̀ bó bí yẹn ṣe fàjà, bí yẹn ṣe máa dá adúrún ìjà tí irú yìí tí Wùnmí tó paint fún wa pé wọ́n bẹ̀rẹ̀ sí í jà, òun wá sáré lọ pa àwọn èrò yẹn, ó pè mí, mi ò dá ẹ lóhùn. Mi ò rò pé ìyẹn lè fàjà. So right there and there too, ó nullify ọ̀rọ̀ tí Wùnmí sọ, ó dẹ̀ support gbogbo nǹkan tá à ń sọ wípé kò sí ìjà kan lọ rẹpẹtẹ tó ń jà ní Ìkòròdú. So I think tó ń jà ní Ìkòròdú, Ìkòròdú náà ní show.
Show ní show.
And so nǹkan tí mo fẹ́ sọ ni pé wọ́n ní Prime Boy ń bọ̀ lọ́n the 6. So Prime Boy yìí sì yìí, kí àwọn òbí Prime Boy kan ó ń láti sọ gbogbo tinú ẹ̀ pátápátá, because right now, Prime Boy, Prime Boy, Prime Boy, Wùnmí ti gbá bọ́ọ̀lù sórí Prime Boy. Eléyìí ti ní Wùnmí sọ fóun pé Prime Boy. So Prime Boy ní ìsìn kó wá defend rẹ̀, kó wá sọ fún wa nǹkan tí ó fàjà, because ní ìsìn gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nílé, nínú ilé, wọn ò sọ fún wa sí nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé, ìjà tó ṣẹlẹ̀ nínú ilé. Gbogbo wọn wọ́n ń tì sí orí ìjà tó nǹkan tó ṣẹlẹ̀ ní Kòròdú, tó ṣẹlẹ̀ ní Kòròdú, tó ṣẹlẹ̀ ní Kòròdú. Gbogbo adé èmi mọ̀ pé kì í ṣe tó ṣẹlẹ̀ ní Kòròdú ló fa ikú ọmọ yẹn.
But Àdúrà sọ̀rọ̀ yẹn nínú ọ̀rọ̀, according to tán sọ, wọ́n ládùúrà sọ pé ìjà Prime Boy ní Kòròdú kọ́ ló pé òun kọ́ ló lead sí ikú, but wọ́n jà, òun dẹ̀ kọ́ ló ń kọ́ sí ìjà.
So
Wọ́n wá ní òkè kí wá ló ṣẹlẹ̀ pé ìgbà tí àwọn délé pé another ìjà míì ṣẹlẹ̀ nínú ilé, tíjà ẹ̀ dẹ̀ lágbára. Ìgbà tíjà ẹ̀ dẹ̀ le pé àwọn ò lè dé master bedroom, pé láàrin Wùmí, pé lórí Canada travelling.
Mi ò tí gbọ́ gbogbo bẹ̀ yẹn, mi ò tí gbọ́ gbogbo bẹ̀ yẹn.
Westo ló sọ yẹn. Pé lórí Canada travelling wípé ó kọ́ síjà yẹn, pé wọ́n wá sọ fún pé òkè ìgbà òkè yẹn tún kọ́, ó tún wá dà wípé ìjà tó ṣẹlẹ̀ pé Prime Boy àti Wùmí, I'm sorry, Prime Boy àti Mohbad jà láti ilé, àwọn ni wọ́n ń jà láti ilé títí tán fi dé show.
Mi ò tí gbọ́ gbogbo ẹ̀.
Ìgbà tó tún parí show, wọ́n tún wá jà wá. Ṣe ń pé nǹkan tí Prime Boy sọ pé òun wá change ẹ̀ sí Wùmí bẹ́ẹ̀ yẹn, n tí Wùmí ìwù wọ́n wá ní kí ló sọ yẹn, ó wá ní Wùmí ló sọ fóun pé Prime Boy àti Mohbad ń jà láti ilé, wọ́n jà dé show. Bàtà àwọn tó parí show, wọ́n tó bẹ̀rẹ̀ sí ní jà. Prime Boy dẹ̀ ní Wùmí náà sọ pé wọ́n ń jà. Ó wá yí ọ̀rọ̀ yẹn lé Prime Boy lórí, ó wá ní no. So ó sàsọ̀rọ̀ yẹn á máa
Ta ló sọ ètò ta ló sọ nǹkan tẹ́ ń sọ yìí? Ta ló sọ tẹ́ ń
Festo ló sọ yẹn. Festo wà ní live. Hello caller. Festo ló sọ, not me. Hello caller.
Yeah.
Ẹni tó wà lórí kọ́, ẹ sọ̀rọ̀.
Mo wà bí pẹ̀lú yín. Ẹ jọ̀ọ́, nǹkan tẹ́mi fẹ́ sọ, nǹkan kékeré ni, ó dẹ̀ ń jó mi lára gan. Mo ti ń pè yín látẹ̀ nípa ọ̀rọ̀ wà ní mọ́ṣúárì, torí àwọn nǹkan tó ti jáde sí tí wọ́n sọ pé wọ́n ti gbé pàtó ara ẹ̀, wọ́n náà ti gé okó ẹ̀ kúrò.
Báwo ni ó ṣe máa gé okó kúrò? Ẹ̀dẹ̀ belief yẹn ṣé police station kọ́? Ẹ mọ̀ pé ẹnìtì tó bá kò lára rẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa àwọn náà máa sọ̀rọ̀ lé lórí okòwò náà gé kúrú. Kírítẹ̀ máa ń gbọ́rọ̀ àwọn tó máa ń sọ sórí bẹ́ẹ̀ náà.
Ẹ ní sùúrù, ẹ gbọ́ nǹkan tẹ́mi fẹ́ sọ, ẹ ṣáà ní sùúrù. Ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ ní tó jáde táwa rí láàárọ̀ yìí, mi ò ní fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ó lóun ti lọ rí kọmíṣánná, kó má di pé wọ́n á lọ gbé òkú yẹn lẹ́yìn. Àwọn ọlọ́pàá yẹn lè gbàbọ̀dè lórí owó. Kí bàbá Mohbad tètè make move kíákíá àti màmá yẹn. Tẹ bá ní contact tẹ lè pè wọ́n sí, wọ́n make move.
Ìyẹn ò lè possible, ìyẹn ò lè possible kan lọ gbé òkú ní ẹ̀yìn kan lọ, ìyẹn ò lè possible. Ẹ má tiẹ̀ jẹ́ ká sọ yẹn síta, kò possible.
Mo ti káwọ́ mi sókè, but bàbá Mohbad kó tètè make move. Ẹ kọ ọ̀rọ̀ mi sílẹ̀, kó tètè make move.
A ní wọn lè ṣe wo ọ̀rọ̀ àwọn kan wà pẹ́pẹ́ ẹ máa rí tí mo máa ń dákẹ́. Báwo ni ṣe máa lọ gbókùú ọmọ lẹ́yìn bàbá ọlọ́mọ? Ó lè ṣù wọn, ẹ gbàgbé. Bàbá ló jẹ́ kán gbókùú wábẹ̀, kì í ṣe ìyá. Kò lè work. Ẹ kọ́kọ́ gbàgbé wọn kan mi wà tí ò lè ṣẹlẹ̀ tán bá ń sọ fún yín. Bẹ́ẹ̀ ni ẹ sọ̀rọ̀ pé Wùmí travel, everybody yín believe.
A ní wọ́n máa believe àwọn nǹkan míì wà tí ò ní believe.
Èmi ò bá wọn dá sí Wùmí travel. Èmi ò bá wọn dá sí Wùmí travel rí.
Wọ́n gé okó Mohbad, tó possible kan gé okó ẹ̀ ní? Tó bá gé okó, orí Wùmí náà máa dá gbogbo ẹ̀ lé lórí, torí Wùmí ló mọ bó ṣe nǹkan. Ọ̀dọ̀ Wùmí lọmọ wà.
Ẹ nínú hospital, nítorí wọn nǹkan tó ń sọ ń sìn ni pé wọ́n ní bàbá Wùmí sọ̀rọ̀ kan nígbà
Wọn ò lè ṣe ẹ bá ẹ gbàgbé ẹ ẹ sọ̀rọ̀ míì, forget about it. Kò possible kan gé okó ọmọ, okó kíni.
Èkó tó bá fẹ́ mọ move kínní ẹ̀ kan move ẹ̀ lọ sí area ìlú wọn tó ti máa tó yẹ kán sí tó máa ṣe sínú ìgboro Èkó, tó máa ṣe sílẹ̀ Èkó yẹn, wọ́n á pàpà wú òkú ẹ̀gbẹ̀yìn náà ni lẹ́tẹ́ tójú bá ti kúrò ńbẹ̀.
Ẹ ṣe bá a ti sọ fún bàbá, a sọ fún bàbá Mohbad pé kó lọ sin ọmọ yẹn sí ibi tó ra lẹ̀ ẹ̀ sí, kó sin wọ́n síbẹ̀, ṣùgbọ́n òun náà ò fẹ́ gbọ́. Ẹ wo, gbogbo wọn máa tó wà alright. Thank you.
Agbára Ọlọ́run. Ẹ ṣé, ẹ kú iṣẹ́, ẹ ṣé, ẹ kú iṣẹ́ gan ni.
Yes,
Olúwa wà pẹ̀lú yín. Ẹ ṣé mi.
Ó ga.
Hello.
Ah! Ọlọ́run má jẹ́ kó ṣayé wá. Wọ́n á ṣèlú tí ò gbádùn kó máa pààyàn. Ah, ah.
And they are very the way they handle this thing. Like Honorable said earlier, when a case
Anyway, ó dẹ̀ pé Tẹ́ni ń ṣe nǹkan lábẹ́lẹ̀.
Hello? Hello?
Èmi ò ní nǹkan, mò ń play Westo ni o, mi ì ṣe anything o.
Ok, àmọ́ pẹ́ ń play, mi ò rí nǹkan tẹ́ ń play.
Tó bá fẹ́ sọ̀rọ̀, kó sọ̀rọ̀.
Hello, ṣé ń gbọ́ mi?
Because torí pé mo rí pé ẹ believe lórí pé kinní kò dẹ̀ ní ìdíkẹ̀bí, torí pé bá tí n bá tá a bá tún gbé yín wá, àmọ́ tẹ́ ẹ ṣe fún wa lóru tẹ́ ẹ jẹ́ sùn mọ́jú wọn gbé mi wá, ẹ rí ẹlẹ́dàá ni yín, ẹ ṣèyàn gidi ló yẹ kí n send link yẹn sí, because ẹ sí níbẹ̀ nígbà táwọn èèyàn àwọn tó wà ní kóòtù ń gbà yẹn tí wọ́n ń give you report. Westo wà ní court, kì í ṣe pé mi ní láti gbọ́rọ̀ bàbá Mohbad kí n tó believe nǹkan tó fẹ́ sọ. Westo ó wà ní court, so àìmọye wọ́n dẹ̀ gbé àwọn èèyàn bíi mélòó náà fi ṣe ẹlẹ́rìí nígbà tẹ ẹ̀yin tẹ wà lórí afẹ́fẹ́. Èèyàn mẹ́ta ni Westo fi ṣe ẹlẹ́rìí tó jọ wà ní court, báwọn náà dẹ̀ testify sí nǹkan tí àdúrà sọ ń bẹ̀ yẹn láti sọ. So a dẹ̀ play àwọn míì, kì í ṣe pé èmi ìgbẹ́ wọn ní wọ́n ní lára díẹ̀. So tẹ bá wá believe pé ọ̀rọ̀ ẹnu bàbá Mohbad lẹ́sẹ̀ fẹ́ believe, ok, ẹ lè ṣe evidence yẹn later kẹ́ ẹ lọ gbọ́ yẹn, but ní táwa ti gbọ́, táwa dẹ̀ ti rí làwa ń sọ̀rọ̀ lé lórí. Táwa dá bàbá Mohbad mọ̀, táwa ní nọ́mbà bàbá Mohbad wọ̀wọ́ pàtó, àwọn tó bá lọ kóòtù tí news bá gbé jáde náà sàlámà believe. Òní kóòtù ní Westo wà tó ti ń sọ̀rọ̀ nípa torí àti kọ́kọ́ jáde tẹ́lẹ̀ gan-an, torí pé torí àwọn èèyàn tí wọ́n bá fẹ́ tó bá fẹ́ join ló jẹ́ kí n change sí. Ṣé bí phone lásán ni mò ń lò tẹ́lẹ̀, normal Facebook ni mò ń lò. So ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ ní online kó sọ̀rọ̀, ẹni tó bá fẹ́ sọ̀rọ̀, èmi sì máa tún analysis mi sí later.
Hello?
So lórí eléyìí.
Hello, hello, ẹ kúrò lẹ Ṣé ń gbọ́ mi mà?
À ń gbọ́ yín. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, nǹkan tèmi fẹ́ sọ nípa lórí ọ̀rọ̀ ọmọ tí wọ́n sọ pé kí wọ́n lọ sáré sí, lórí ọ̀rọ̀ mọ̀ pé kí wọ́n lọ sáré sí, ṣé àwọn pé ìgbà tí ní last week àbí bíi two ṣoyín tí a ti ń sọ̀rọ̀ wípé kí wọ́n lọ wo ara ọmọ yẹn pé báwo ni ẹ̀jẹ̀ ṣe jáde, ṣé ogun ní tá a fi ń sọ tẹ́ ń sọ wípé bóyá wọ́n pàṣẹ aṣọ kan àbí kinní kan sí ikùn ẹ̀, ó dàbí pé bóyá òun ni àwọn people yẹn ti gbọ́ tí wọ́n fi wá wò ó pé bóyá àṣírí àwọn máa ti fẹ́ tú, wípé bóyá wọ́n gún ní nǹkan náà fi ti sọ wípé kí wọ́n tètè lọ sí. Opinion tèmi lórí bí wọ́n ṣe ń jà pé bóyá kan lọ sí nìyẹn. But advice tèmi fẹ́ sọ fún bàbá, tó bá yẹ kó máa gbọ́ tiwa, kí wọ́n tiẹ̀ kọ́kọ́ lọ nísìn tí ọ̀rọ̀ yẹn ti jẹ jáde, kí wọ́n lọ yẹ ọmọ yẹn wò, because ara ń ta àwa, ó ń ta wá lára, àwọn ò láǹfààní láti lọ síbẹ̀, ṣùgbọ́n àwọn náà lọ sí ibi ọ̀dọ̀ ọmọ yẹn, kí wọ́n lọ wò, kán tiẹ̀ kọ́kọ́ wo gbogbo nǹkan tó kán wo gbogbo ara ẹ̀, wípé ṣé kán lọ ẹ, kí wọ́n lọ wò ó. Wọ́n ti rí i pé ọ̀nà ibi tí àwọn èèyàn tún fẹ́ bá yọ sí àwọn yẹn, wọn ò dé fẹ́ jẹ́ káṣírí wọn tú. Ó náà fi ń polongo wípé àwọn fẹ́ lọ gbọ́mọ yẹn. Àwọn ẹ rí i pé ìyá yẹn ti wá sí online, ìyá mo ó wá sí line pé ẹ kọ́ lọ sin ọmọ òun o, ẹ ó múra ojú ẹ̀ ráre. Nísìnyí ló ṣẹ̀ mọ̀ pé ojú ọmọ yẹn ráre. Ìgbà tí wọ́n na ọmọ yẹn kiri tí gbogbo àpá wà lára ẹ̀, ara abiyamọ ò tá mi ìdẹ́rí bá wí, because ó rí ọmọ yẹn at the platter of gold, kò mọ iye ọmọ. Tó bá ṣe pé bíi CS náà ṣe fún un, tó kọ́kọ́ jẹ̀rora jẹ̀rora jẹ̀rora, tọmọ yẹn gan kọ́kọ́ dà á láàmú ní hospital kó tó di pé ọmọ yẹn survive, yóò mọ iyì ọmọ yẹn. Kò mọ rírì ẹ̀, ṣùgbọ́n àwa mọ rírì ẹ̀, kò ń ṣọmọ wa, ṣùgbọ́n bí ẹ̀jẹ̀ wa náà ló papọ̀ tó fi dàbí pé bóyá feelings yẹn ó ti pọ̀ jù fún feelings tiwa, ó pọ̀ jù fún ìyá. Ẹ má jẹ́ ká wo, ẹ má jẹ́ ká wo ìwà ìyá mọ̀. Ìyá náà kò kí ń ṣàbíamọ. Ṣàbíamọ kò ní para ọmọ yẹn, kò ní pa ọmọ yẹn.
Hello?
À ń gbọ́ yín.
Hello?
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ìyá mọ̀ kò nítara ọmọ rí ọmọ yẹn at the platter of gold ni. Àwa Nàìjíríà ò ní kí òpin ká lè fi òpin sí gbogbo kíkú kíkú youth yẹn, torí àmọ́ tẹ́ tó kàn, Ọlọ́run má jẹ́ kí aburú kàn wá. Bàbá Mohbad tó jìyà lórí ọmọ ẹ̀, òun ló mọ nǹkan tó ṣe, despite that pé òun náà ní ọwọ́ ń bẹ̀, ó ṣe mistake, ṣùgbọ́n ẹni tíjà ò bá ló ń pèrè lọ́kùnrin. Ṣùgbọ́n àwa ká mọ kí a rí justice, kí wọ́n lè fi òpin sí, because ìyà tí àwọn alágbára fi ń jẹ àwa tá à lówó ti pọ̀ jù. Kí wọ́n bá a fòpin sí i. Nǹkan tí mo ní láti sọ for now nìyẹn.
Wàá sílẹ̀.
Ó ní ọjọ́ lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó lè pọ̀ ti ṣe
Àwọn náà fún àwọn olùbí ni wọ́n
Ó lóun ṣe gbá kan ní ó ṣe skills. Ó lọ sí pàtí àbúrò ẹ̀ ní.
Ní sọ̀rọ̀ ẹ̀jẹ̀ àgbàdo.
I never see anything wey.
Batman, abeg. Make this sister here talk.
Ó yá, ẹ sọ̀rọ̀ yín.
Hello, ẹ kúrọ̀lẹ́.
Àwọn náà ń discuss bíi tiwa ni. Ó yá, ẹ gbóhùn sókè. Mo kàn ń wo news kiri ni. Ó yá, ta lẹni tó fẹ́ sọ̀rọ̀ ńbẹ̀ yẹn lẹ́ẹ̀kan? Ẹ sọ̀rọ̀, ẹ dẹ̀ dákẹ́. Ẹ̀yin tẹ́ fẹ́ pè wọlé, àǹfààní wà o. Táwọn tó wà lórí live ò bá sọ̀rọ̀ mọ́, kán lọ sùn. Ẹni tí ó bá ti sọ̀rọ̀ mọ́, kó go down.
Ó ti di wàhálà.
Ẹni tí ò bá fẹ́ sọ̀rọ̀ mọ́ lè drop. Àǹfààní wà láti drop. Ẹ ló kọ́là, mo rí tẹ́ ẹ pè mí.
Hello.
À ń gbọ́ yín.
Ẹ ra mà, ẹ kúṣẹ́ náà. Ẹ wo gbogbo nǹkan tèmi fẹ́ sọ ni pé gbogbo rọ́ tó ń pa yẹn, káwọn èèyàn wọ́n rò pọ́ dẹ̀ làwọn èèyàn, ṣó rò pọ́ dẹ̀ ni wá ní Nàìjíríà ni, àbí wọ́n rò pọ̀ ọpọlọ àwọn ò lọ́pọlọ bíi tiwọn. Ìyá yẹn ó kàn ń sunkún ẹ̀, kódà lórí screen ẹ máa máa rí pé wọ́n ń sọ fún pé kó ké, ṣùgbọ́n òun gan kò rómi ẹkún yẹn sùn. Wọ́n ń sọ fún, wọ́n ń sọ nǹkan tó máa ṣe fún. Wọ́n ní kó ké, ṣùgbọ́n kò ẹkún yẹn gan ò rí, kò rí sun. Ọ̀dájú abiyamọ gidi gbáà ní woman náà. Báwo ni wọ́n tó jẹ́ ìyá tó máa ṣe bọ́ta? Kò bọ́ta rí kó sọ pé òun fẹ́ justice fọ́mọ òun. Mi rí kó bọ́ta bẹ́ẹ̀. Ìwọ tó yẹ kó máa pariwo pé "À, ẹ jọ̀ọ́, ẹ gbà mí o, ẹ má jẹ́ kí ìyá yìí gbẹ mí gbé o." Bẹ́ẹ̀ ẹbí Timothy ṣe ń pariwo ńgbà yẹn kọ́ nìyẹn. Àtìyá o, àti ọmọ o, àtàwọn ẹ̀gbọ́n àtàbúrò, gbogbo wọn ló ń pa ẹ má jẹ́ kí ìyá yìí jẹ wá gbé lọ sọ. Ìyá yẹn ò jẹjẹ wọ́n gbé nítorí pé wọ́n pariwo síta. Ẹ kí wúrú abiyamọ wà ní tiẹ̀ tí ọmọ ológo ìdílé yín tó wá ṣe bẹ́ẹ̀ tó mú tó pa bẹ́ẹ̀ yẹn, tí wọ́n wá ń sọ pé kánjẹ́ lọ sí ó ti ráre o. Ìgbà wọn ti ẹ̀ ń wò pé bóyá ìyá yẹn gan kọ́ ló bí, bóyá òun kọ́ ló fìdí ẹ̀ bí ọmọ yẹn, ṣùgbọ́n tó ń bẹ́ẹ̀ tó bá fìdí ẹ̀ bímọ tó mọ rúrura tóun jẹ́, á wá máa ṣe rúra dáadáa tó ń ṣe.
Wọn ló bí owó nìkan ni, owó ló mọ̀ ohun táwọn Ìyábọ̀ Òjó ń control rẹ̀ fún ló ṣe.
Ah, owó yẹn dẹ̀ ló máa padà pàdánù. Owó yẹn lọ, ó yẹ kí mò gan kó lọ máa sínwín níbikíbi tí yóò màmá ẹ̀ bá wà, kó má fún ní sinmi níbi tó bá wà, torí ìyá òṣì yàrá dáadáa nìyá yẹn. Ìyá òṣì yàrá dáadáa, ìyá tí yóò gbọdọ̀ fi tọrọ ìyá ni. Ẹ ọmọ tó bí nínú ẹ, wọ́n pa dáadáa, wọ́n pa nípakúpa, ó wá ń sọ pé ẹ bá mi, ẹ jẹ́ ká sí ọmọ mi o, ká lọ sí òun ráre ibi tó wà o. Ó sọ pé o fẹ́ justice, kán ṣèdájọ́ òdodo nǹkó tó pa ọmọ ẹ̀. Kí ló ń ṣe nínú ilé yẹn gan in the first place? Ta ló yẹ kó kọ́kọ́ dé ní tó ní ẹjọ́ kí ni irúkú wo ló pa ọmọ mi gangan, mo fẹ́ mọ̀. Kò sọ jáde pé òun fẹ́ mọ orúkú tó pa ọmọ. Ó wá ní àwọn kan ń gbó, wọ́n ń forúkọ ọmọ òun, just like bẹ́ẹ̀ ni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, òun gangan fúnra rẹ̀ lè pè yẹn máa mọ́, torí òun gangan ló ti kọ́kọ́ fọmọ ẹ̀ gbowó. Nígbà tó ń wá táwọn ti Fáṣọlá, àwọn tí kíní wá bá tán fún lówó, tó gbowó tó mú mọ́ra, ó wá náà fọmọ òun pọ̀. Òun ló fúnra ẹ̀ fọmọ ẹ̀ powó, òun ló fúnra ẹ̀ fi òkú ọmọ ẹ̀ powó. Ọlọ́run dẹ̀ máa ṣèdájọ́ yẹn fún. Ọlọ́run máa ṣèdájọ́ yẹn fún ní gbogbo ọ̀nà, gbogbo àwọn tó mọ̀ nípa kú ọmọ yẹn, Ọlọ́run máa ṣèdájọ́ yẹn fún gbogbo wọn pátápátá. Àṣírí wọn báyìí kò ní, ó máa tú síta ni, kò ní kù kan lágbára Ọlọ́run. Ẹ ṣé o, Àǹtí Tẹ́ni, ẹ kú ètò.
Ẹ ṣé mà. Yeah, it's okay. So ẹ̀yin tí ẹ ń pè, tẹ́ bá fẹ́ pè, àǹfààní wà láti pè padà o.
Ẹ ra mà, yes ma.
So yeah, àwọn tí ẹni tó ń pè mí ní video call, ẹ jọ̀ọ́, ẹ má pè mí ní, kí ló tẹ̀ ń pè mí ní video call? Obìnrin dẹ̀ ni yín, ṣọ́kùnrin ni yín ni tẹ́ ń pè mí ní video call? Normal call ní kẹ́ fi pè mí o. Normal call.
Ní kẹ́ ẹ jẹ́ ká jọ lórí mi ṣe lesbian o, mi ṣe ṣe yí o, ẹ má pè mí ní fídíò call, mi ṣe ṣe yí o. Ṣé ẹ ti gbọ́? Ó yá, à ń gbọ́rọ̀ lẹ́nu ẹ̀yin tẹ́ wà lórí live. Ṣé ẹ mọ̀ pé irú Dàrósà yẹn, ó yẹ kán ààrẹ wọ́n ní wọ́n sọ pé kí Dàrósà wá according to bọ́n tó ṣe sọ́ńkọ̀tù pé kí ló dé tí Dàrósà wọn ló sọ wípé òun ò wá. Ṣé ẹ pé Nàìjíríà ló fà á? À ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Hello ma, ẹ káalẹ́ mà.
Ẹ kalẹ̀.
Ẹ̀sìn máa kó ètò. Nǹkan tèmi tiẹ̀ fẹ́ sọ torí ṣe rí bí mo ṣe ń wo fídíò ìyá Mo yẹn lánàá, bíi kí n rí nǹkan tó lè bá mi sọ òkò, kó bá mi sọ òkò pa mi tó jókòó sí. N tó fi mú mọmi Fathia Balogun jáde, àwọn gan rubbish nǹkan tó sọ pé ó wá ń pa abiyamọ ayé, kábíyamọ ayé ó jáde. Ta ló ń support ọkọ rẹ̀? Wọ́n lẹ́nu ara ẹ̀ ó sọ pé ẹ ọmọ tó ń respect wa, ọmọ tó ń fún wa lóúnjẹ, ọmọ òun ò lẹ́lòmíì, ò lẹ́lòmíì ló lè jà fún. Tó tiẹ̀ jẹ́ pé òun ò fẹ́ sọ̀rọ̀, òun ò fẹ́ kú, àmọ́ ọmọ rẹ̀ lè kú, ó dẹ̀ lè gbowó lórí ẹ̀. Ó wá sọ pé ẹ wọ́n fọmọ ẹ gbowó. Ta ló gbowó lórí ọmọ ẹ̀ tí ì bá ṣe wọ́n ńgbà tó ń na envelope sí ọ? Ó sọ pé ọ̀fẹ́ ọmọ rẹ ní kán bọ wá. Ó sọ bẹ́ẹ̀ náà. Ó wá di pé wọ́n ti ń gẹ̀ẹ́tì pé ńgbà tó ń sọ pé ẹ wọ́n lọ wo ara ọmọ yẹn, ara ń ṣe wọ́n, ara ń ṣe wọ́n. Òun ni gbogbo nǹkan tí ìyá yẹn ń ṣe, òun ló ń ṣe, torí kò èmi ò ríru àbíá. Kódà ajá gan máa máa gbó, ajá ó máa máa gbó pé ẹ má sọmọ mi báyìí. Òun ti tiẹ̀ ara abiamọ ò ká ara bí ó ní òwe ṣàbíamọ rárá. Tó bá tiẹ̀ ń pa abiamọ kò gbọdọ̀ tiẹ̀ náwó rárá rárá. Àwọn tá a jọ́ ọmọ kékeré tá a jọ ọjọ́ orí tó wọn gan, òṣì tó ń ṣe lórí social media yẹn ṣẹ́tẹ̀ rí jíjáde tó tiẹ̀ tún jáde yẹn, tó bá mọ̀ kó máa dákẹ́ bẹ́ẹ̀, kó má sọ kankan. Ọwá ní wọ́n ti lọ bọ́kọ rẹ, wọ́n ti lọ bẹ́ẹ̀, wọ́n ní tí wọ́n fẹ́ sọ kí ni kí látọ̀ àtọ̀ lé wọ́n ní tó fẹ́ sọ lẹ́nu tó látọ̀ lé lu ìyá Mohbad yẹn, kí látọ̀ lé rẹ ní tó fẹ́ sọ lẹ́nu lẹ́yìn kó jáde kó kí ló tiẹ̀ fẹ́ sọ gan, torí ọ̀rọ̀ yẹn ó tiẹ̀ ń fún mi ní ẹ́díkì. Kọ́lọ́n kó ṣàánú, kó jẹ́ kọ́mọ yẹn rí ìdájọ́ òdodo gbà. Dẹ́dẹ̀ rí àbúrò Mohbad yẹn, ọmọ yẹn need help lóòótọ́. Nǹkan tí wọ́n ń kọ ẹ̀wọ̀n báwọn àwọn abiyamọ ayé ti ń sọ pé kọ́lọ́n kó sínú kó sàsìn ọ̀rọ̀ sọ tí ó fi mú òótọ́ ọ̀rọ̀ wá. Òun àdúrà àwọn èèyàn ló gbà lórí yẹn, gbogbo kẹ́tẹ̀kẹ́tẹ́ tó lọ ń sọ níbẹ̀ yẹn. Kọ́lọ́n jẹ́ káṣírí tútú jù báyìí lọ.
Adúpẹ́.
Ẹ ṣé o.
Thank you. Hello, caller.
Hello, ẹ kọ́lẹ̀ máa o.
Ẹ kúrọ̀lẹ́.
Àti Tẹ́ni, ẹ kú ṣe. Ní ọ̀rọ̀ tẹ́mi fẹ́ dá sínú ọ̀rọ̀ yìí ni ọ̀rọ̀ ìyá Mohbad tó jáde ní àná tó sọ. Àwọn Yorùbá wọ́n máa ń pòwe pé wọ́n ní amúkùú ẹrù ẹ wọ́, ó ní òkèlè ń wò ẹ̀ wò sàlẹ̀. Ní ọ̀rọ̀ ìyá Mohbad tó ń sọ wípé wọ́n ń fi ọmọ òun pawó lórí social media. Aṣáàrí níjọ́ kìíní àná, kò pọ́sẹ̀ kan tọ́mọ yẹn kú o. Tán bẹ̀rẹ̀ sí ní gbé paper bag owó wá fún un, tó tẹ́wọ́ tó gbà tó lanú jọ́ náà tó ń ṣe ẹ̀ èmi tán tán. Ẹ jọ̀ọ́, nígbà tóun ìyá ọlọ́mọ tọ́mọ kú tí ò tí ì pé wíìkì tóun ti ń gba owó tó ti ń kó sápò, kí wá ló fẹ́, kí ló expect pé káwọn èèyàn wá ṣe? Ìyẹn number one. Number two, ó jáde ó ní ẹ kí wọ́n bóun bẹ bàbá Mohbad o, torí òun ti bẹ́ẹ̀ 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 kò gbẹ́bẹ̀, òun fẹ́ lọ sí kán lọ sin ọmọ. Wípé àwọn ọlọ́pàá sọ pé àwọn ti release òkú ọmọ láti jọjọ́ yìí, wọn ò jẹ́ kán lọ sin ọmọ. Ẹ òkú Mohbad ò jẹ́ kóun nísinmi, òun ò nísinmi o. Ẹ kinní kan kò tí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kò lè nísinmi bó ṣe wà yẹn. Nítorí pé kí ni, èmi ò tiẹ̀ gbọ́ rí bí ní ọjọ́ orí mi yìí wípé ọmọ kú nínú ilé ọmọ ẹ, tọmọ ẹ ń gbé, tọmọ yẹn kú sí, ìwọ ìyá ọmọ ó lè lọ jókòó síbẹ̀. Ṣé rárá ni ìyá Mohbad ò nílé ẹbí kankan tí wọ́n lè mú sọ́dọ̀ tó lè lọ jókòó síbẹ̀, tó bá tẹ̀ fẹ́ lọ jókòó sọ́dọ̀ bàbá Mohbad?
Ẹ ṣe bí ọmọ rẹ̀ rent ilé fún, kí ló sì ò gba abẹ yẹn lọ? Ibì kan sáà ló ń gbé, ibẹ̀ kan sáà ló ń sùn.
Tọmọ yẹn ó jókòó síbẹ̀, ó tún jókòó sí. Mo ṣáà rí fídíò kan tó ń wo tẹlifíṣàn, tó tún wo ọmọ yìí nínú TV.
Ìkà ni màmá yẹn o, ìkà gidi gan ni. Bó ṣe wà yẹn, kò lè ní ìsinmi. Bó ṣe wà yẹn, kò lè ní ìsinmi. Ah, ìyá Mohbad ò lè ní ìsinmi bó ṣe wà yẹn, nítorí pé kí ni, gbogbo ayé, àwọn èèyàn tí wọn mọ rí, everybody just, ìwọ ń sọ pé ẹ kọ́ lọ sí, ó ti mọ̀ pé tán bá ti lọ sin òkú, tán bá ti lọ sin ọmọ yẹn, spirit ẹ̀ kò ní dà wọ́n láàmú mọ́ ni. Nǹkan tó ṣe ń kígbe nìyẹn, kó jẹ́ káwọn lọ sí o, kó jẹ́ káwọn lọ sí. Mohbad ó ti fẹ́ pa wọ́n, ó ti fẹ́ pa wọ́n. Kò dẹ̀ tí starting ló ṣẹ̀ṣẹ̀ rí yìí, ó sì máa rí finish gidi. Kò tí ì rí nǹkan kan bó ṣe wà yẹn. Kò àwa gan-an tá à tẹ̀ mọ, tá à rí Mohbad rí, tá à mọ kú tó pa Mohbad, tá à mọ nǹkan tó ṣe Mohbad gan. Ah, ẹ wò ó, mi ní parọ́ fún yín, tí mi bá ní data lórí fóònù báyìí, ẹ̀ẹ̀mẹ́wàá ni mo máa lọ máa ṣọ́ àǹtí Tẹ́ní, bóyá wọ́n ti wá sí online, bóyá wọ́n ti wá sí online, bóyá wọ́n ti wà ní live show. Ah ah, àwa gan tá à mọ̀ rí gan, ọ̀rọ̀ ẹ̀ wà nínú ọkàn wa every time, every second ní bóyá ṣiṣẹ́ lọ́wọ́, èèyàn ní lè ṣe é. Ọ̀rọ̀ ọmọ yìí ni ṣá. Ìwọ tó wá jẹ́ ìyá ọmọ tó dẹ̀jẹ̀ ló tó sọ pé wọ́n ló dẹ̀jẹ̀ lọ́mọ yìí lórí, nítorí pé èmi ò believe pé wọ́n ló dẹ̀jẹ̀ lọ́mọ yìí lórí, pé ìyá Mohbad òun ló dẹ̀jẹ̀ lọ́mọ yìí lórí ni mi ìrò bó máa ó máa ṣe bó ṣe ń ṣe yìí, ó máa ṣe bó ṣe ń ṣe yìí. Òdodo o kò tiẹ̀ tẹ́ lára rárá. Ah, Ọlọ́run kú wòran, Ọlọ́run ọba ó kú wòran. Wọ́n dẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ ní àdúrà mi sọ́lọ́run fún eléyìí tó ń pè ní àdúrà tí tó jábúrò Mohbad ni pé wọ́n bá mọ̀ bá rẹ̀, nǹkan tójú ẹ̀ bá tó, kó tètè ya sọ, kó tètè ya jẹ́wọ́. Otherwise, nǹkan tójú tiẹ̀ gan máa rí, ikú tóun gan máa kú because wọ́n á fi ṣe sàárà ni, sàárà ni bó ṣe wà yẹn. Ó better nǹkan tójú ẹ̀ bá rí, kó tètè ya jẹ́wọ́, kó tètè jẹ́wọ́ nísìnyìí káwọn ọmọ Nàìjíríà tó, because tó bá jẹ́wọ́ nísìnyìí, a máa ráwọn èèyàn míì tó máa dìde, tó máa help ẹ̀, tó máa tètè gbé sá. Kó tètè ya jẹ́wọ́ nísìnyìí, kó tètè mọ̀ nǹkan, kó tètè sọ nǹkan tójú ẹ̀ bá rí tí ò bá fẹ́ kínní, because ọmọ ẹ̀ gan, Mohbad gan, lọ́nà ọ̀run gan, òun gan á ṣe ṣégè 13 fóun gan. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ, àǹtí Tẹ́ni, ẹ kú ètò mà.
Ẹ ṣé gan.
Nǹkan tí ẹ kú ètò mà, nǹkan tí mo tiẹ̀ fẹ́ sọ lórí ọ̀rọ̀ ìyá Mohbad yẹn, nígbà tí everybody sọ pé kìíní, ṣé mo rí pé nǹkan tí yóò bá jíṣẹ́ jìyà fún, èèyàn ò lè mọ wúlò ẹ̀ láéláyé. Ìyá Mohbad Ọlọ́run kàn sọ pé àti ara ẹ̀ ni Mohbad máa gbà jáde ni. Nígbà tí ẹni tí yóò ṣe nǹkan tó yẹ pé o ò jìṣẹ́ fún, o ò jìyà lórí ẹ̀, o ò ṣe nǹkan kan lórí ẹ̀, báwo lẹ wá expect pé kó ṣe mọ iyì ẹ̀? Báwo lẹ ṣe expect kára abiyamọ ṣe ta? Ara abiyamọ ò lè ta láyé láyé.
Ẹ kú dédé àkókò, ẹ bá wa gbóhùn sókè mà.
Yes ma. Ṣe rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí kẹ́kọ́ bẹ̀rẹ̀ lórí àdúrà, ọ̀rọ̀ tàdúrà ṣàlàyé lé nìyẹn. Irọ́ kún ibẹ̀, ó dẹ̀ dé ká tún rí òtítọ́ ọ̀rọ̀. Òtítọ́ ọ̀rọ̀ tó wà mẹ́ ni pé nígbà tí Wùmí máa sọ, ó lóun ò sí pẹ̀lú nurse, pé òun ò sí bẹ̀. Ìyẹn dẹ̀ fi yé wa pé ó wà ń bẹ̀ pẹ̀lú pé ìyàwó ló lè dáhùn sí pé ó wà pẹ̀lú Mohbad, which is tó ń pe nurse, òun ló pe nurse. Point number one nìyẹn, which is pé Wùmí fúnra ẹ̀ gan ó ń pa irọ́. Number two, pé Prime ló pa Mohbad, ìyá ńlá ìyá irọ́ ni. Tẹ bá ń gbọ́ irọ́ tó tó láyé yìí, pẹ́pẹ́rọ́ gidi, torí Prime Boy ò gbé inú ilé yẹn from day one tí Prime Boy láwọn ní issue ní Ìkòròdú, kò tẹ̀wọlé wọn délé. And on Monday, nígbà tó pe Wùmí, Wùmí ní kó mọ̀ wá. Then he send his manager to come and pick up the bag, according to Prime Boy fún rẹ̀. Ó dẹ̀ ní wọ́n ní issue nínú mọ́tò. Tápẹ́ Prime Boy lọ sílé lọ́jọ́ Tuesday, ọjọ́ Monday, a máa ní Prime Boy báyìí ó ní ọwọ́ ń bẹ̀ lóòótọ́, but manager ló lọ gbé bag. Ọ̀nà wádà tí Prime Boy fi pa Mohbad. Number two point nìyẹn. Number three, àdúrà ni wọ́n gbé ẹ̀gbọ́n òun ní ààyè nínú ilé kúrò ní pé kò ṣe ní òkú náà gbé kúrò lọ sọ́sibítù, ààyè náà gbé kúrò láti inú ilé. How come tó wá announce death without even pé ọmọ yóò tí dé BRT tán ti tán sọ pé ó ti kú? Definitely wọ́n yin lọ́rùn panu mọ́tò àbí kàn gún padà ẹ̀. Wùmí dẹ̀ wà bẹ́ẹ̀, kò dẹ̀ pariwo. Ọmọ yẹn fi yé wa ń sìn tápọ̀ àwọn ọlọ́pàá fẹ́ ṣe iṣẹ́ tápẹ́ lóòótọ́ wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run, wọ́n dẹ̀ wò pé yes, ikú tọmọ yẹn kú kò rọrùn. Wàláì tàláì súnmọ́ bí ilẹ̀ àzẹ, kò yẹ kí àdúrà lọlé, kò yẹ kí Wùmí lọlé, ìyá Mohbad gan kò yẹ kó lọlé, ó yẹ kán tì wọ́n sínú godo ni. Tó bá fẹ́ ṣiṣẹ́ yẹn dáadáa, ó yẹ kán tì wọ́n mọ́lé ni, kò yẹ kán padà sílé mọ́. Ibi tí mo wá lọ gọgọ lélẹ̀, ìyá Mohbad tó ń sunkún tó ní kán jọ kán fóun ló pọ̀ ọmọ òun, òun fẹ́ lọ sí.
Number one point ni pé nígbà tí issue yẹn ṣẹ̀ bẹ̀rẹ̀ tó ń gbóná dáadáa, kò sẹ́ni tó rántí ìyá Mohbad báyọ̀ wà láyé àbí òsì láyé o. Alọ́ba ló dáràn ní gbogbo social media pátápátá. Wọ́n ń rọ èjò ìpele bàbá ẹ̀ lórí ní èpè lọ́sàn-án, èpè lálẹ́, èpè lóru, pó lọ sẹ̀ láàyè. Ìgbà yẹn ìyá Mohbad sọ pé òun lòun lọmọ o. Ìgbà tó ti wá ń ṣe Alọ́ba lọ́yẹ̀ yìí sí pé kí Alọ́ba kó lọ gbọ́ ara ọmọ ẹ̀ ní mọ́túárì, báyá there was a stab àbí wọ́n ṣe nǹkan kan fún àbí wọ́n tẹ̀ ní àmì kan lẹ́gbẹ̀ẹ́, kó yà sórí fóònù, kó dẹ̀ launch ẹ̀ sórí social media. Ìlera wa dé, ó dé bẹ́yà Mohbad. Ìgbà yẹn ló fi wá rántí pé èso òun lòún bí Mohbad. Ìgbà tí Mohbad wà láyé, kò pé Tinubu kó lọ gbà á lẹ̀. Ìgbà tí Mohbad wà láyé, kò sọ pé kí àwọn abiyamọ o, ẹjọ́ wọ́n ná ọmọ mi ní o. Ayé ìyá yẹn dẹ̀ máa bàjẹ́ ni, kò lè ṣe rere mọ́tò tó máa kú. Tí ìmọ̀lẹ̀ àmì tí àdúrà náà bá wá sọ tòótọ́ ọ̀rọ̀, kò tí ì sọmọ nu o, ṣèbó sì sọmọ ológo ló ń pariwo, ajẹ́pàdúrà gan máa tẹ̀lé nìyẹn. The better is earlier kí ìyá yẹ kó lọ sọ tápẹ́ lóòótọ́ ìyẹ̀ ìyá Mohbad ń ṣe ọ̀dájú abiyamọ, ó dẹ̀ ń wá kí ọmọ òun ní ìdájọ́ òtítọ́ àti òdodo. Torí èmi wò pé abiyamọ tó bá jíṣẹ́ jìyà lórí ọmọ, anyway, mi lè blame ẹ̀ torí kò jíṣẹ́ jìyà lórí ọmọ, ó kàn wá ju ọ̀rọ̀ ọmọ ni. Worst mistake ọmọ yẹn ṣe láyé ẹ̀ ni pé pípé tó pè padà, kò bá má pè yẹ padà, báyà kò bá ṣì wà láyé up till now. Òun kàn ń wò pé báyà kò wọ́n dáríjì ìyá òun, kí ìyá òun máa bọ̀ lákàtọ̀ òun, kò mọ̀ pé worst mistake tóun ṣe láyé ni pé ìyá òun akúṣẹ̀ ni. Kò dẹ̀ sí béèyàn ṣe máa mú adẹ́tẹ̀ kúrò nínú igbó wá sí àárín èèyàn tí ò ní kó bá èèyàn tó lọ mú yẹ. Adẹ́tẹ̀ ni ìyá Mohbad. Ibi tó dẹ́tẹ̀ dé, kò lè gbé láwùjọ èèyàn, ẹni yẹn á máa ṣorí ibú lọ ni kí tọ́mọ ẹ fi kú nìyẹn. Because èmi ò mọ bá ṣe máa ẹ̀ táìsì ẹ pẹ̀lú owó. Ìwọ náà sọ nínú ọ̀rọ̀ ẹ̀ náà, ìyá Mohbad ẹni kọ́kọ́ ló tọwọ́ bẹ̀ lẹ́nu, ó lọ́mọ ẹ ti ń sùn jù, kó o dẹ̀ rí nǹkan kan ṣe sí i. Olóde sùn ó wá ní ìsìnkọ́ release body pẹ̀ so that wọ́n ní bàbá ló pọ̀ ọmọ jẹ. Alọ́bọ̀ òbúrọ̀ release body long to where we get justice. Kò sẹ́ni kankan tó máa sin Mohbad. No justice, no burial ni. Bó bá máa kú, kó kú torí ọ̀rọ̀ Mohbad. Bó bá máa fún ní president bẹ́ẹ̀ lọ, kó máa fún gbogbo wọn ló tẹ̀ máa fún jẹ. But fún Wùmí, Wùmí pa pẹpẹ rọ màmí. Ìwọ yóò sí níbẹ̀ gbà tí dókítà fẹ́ nọ́ọ̀sì fún lábẹ́rẹ́. Àbúrò Mohbad fẹ́ fi yé wá sí pé ó wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n ń wá ẹni wa ni àbọ̀n mú wa ṣeré? This thing is getting worse. Tó bá máa nà wọ́n ní sàn láàrin ajé ló mú ní pẹ́kọ́rọ́. Tó bá gbé àdúrà fẹ́ sọ̀rọ̀ lóòótọ́, tó wò pé tó bá máa já síkú kó já síkú, tó bá máa já síyè kó já síyè, ó yẹ kó nà tán ni. Ó yẹ kó sojú abẹ́kọ̀ọ́ pátápátá. Nígbà tá a wà lé báyìí báyìí ló ṣẹlẹ̀. Ó ti kúkú mẹ́sàn ó ní Canada sọ̀ tó ní wọ́n jà sí. Which is you are, even though you clarify it by yourself, ẹ̀yin gan fúnra yín ẹ ti launch ẹ̀ pé yes, wọ́n jà sí kìíní, pé nǹkan tó pa Mohbad nìyẹn. The only thing tí àdúrà convention ni pé nǹkan tó pa ẹ̀gbọ́n òun nìyẹn, kò tó sọ pé wọ́n jà sí. So tana wa máa gbé mọ́ra? Wùmí gangan ó ní a lot láti sọ, ó dẹ̀ ń pa pẹpẹ rọ́. Ẹ kú ètò mà.
Ẹ ṣé gan, God bless you. Torí nígbà tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ ní kóòtù pé kí ni major suspect, àwọn ta ni major suspect gangan, who is the major suspect, ó ní Prime Boy. Ha, báwo ló ṣe jẹ́ Prime Boy? Ó ní torí wípé n tí Wùmí sọ fún òun, nǹkan tí Wùmí sọ fún òun nìyẹn pé Prime Boy ni. Ìyẹn mì pé Wùmí ló kọ̀rọ̀ sí lẹ́nu, ìyẹn mì pé kò mọ nǹkan kan nípa tó ṣẹlẹ̀. Mo ń gbọ́ yín, kúlà kọ́là. I'm listening. Mo ń gbọ́ yín.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́.
Yes mà, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ mà.
Thank you. À ń gbọ́ yín.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad ni pé ṣe rí Wùmí yẹn, ó yẹ kó mú dáadáa. Wùmí yẹn ò kì í ṣèyàn dẹ́ ìyá yẹn, ọlọ́mọ yẹn kíyàn ṣe ìyá ní ìyá burúkú ló nìyẹn. Ó yẹ kó mú dáadáa dé àbúrò ẹ̀yẹn tó bá lòun mọ anything nípa Mohbad, irọ́ ló ń pa. Bàbá ńlá irọ́ nìyẹn. Àti Wùmí náà, òun náà mọ, ó mọ a lot, because kò possible kéèyàn wà ní kéèyàn jókòó ti ọkùnrin kó máa sọ pé òun mọ moment ẹ̀. Irọ́ nìyẹn. So nǹkan tèmi fẹ́ rí sọ sí nìyẹn mà. Nǹkan tí mo fẹ́ rí sọ sí nìyẹn. Kọ́ mu dáadáa. But àwọn èèyàn mọ nǹkan tó ń ṣẹlẹ̀ bọ̀, wọn kò fẹ́ sòótọ́ náà ni. Wọn ò fẹ́ sòótọ́. Mo dẹ̀ máa ń wo program yín dáadáa dáadáa, everyday mo máa ń follow yín. Gbogbo iṣẹ́ tẹ́ ṣe yẹn báwọn ò tí ì ráwọn tó lè ṣiṣẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ yẹn, wọn ì tí ì rí. Ọlọ́run
Network yín o. If you want to say something about anything, you can call on my phone, +4474 6694918.
Máa ràn yín lọ́wọ́.
You can call on my WhatsApp call.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́, máa yín sọ agbára.
Thank you, thank you. Ẹ ṣé gan ni. God bless you. Orí WhatsApp ní ká ẹ pè sí ẹni tó fẹ́ sọ̀rọ̀ yẹn. Ṣe rí àwọn narrative tí mo rí nínú point, àwọn point tí wọ́n give out lénìí. Now wọ́n ti jẹ́ ká rí i torí àbúrò ń sọ wípé ẹ pé Wùmí ló sọ pé kò ń sọ bẹ́ẹ̀ pé Prime Boy. Wọ́n ní ta ni major suspect? Ó ní Prime Boy. Wọ́n ní báwo ló ṣe rò ó? Nítorí nǹkan tí Wùmí sọ fóònù yẹn pé Prime Boy àti Mohbad jà láti ilé dé show ní Kòròdú, wọ́n tún wá kúrò mẹ́rin tún continue jà. Definitely is a lie. Kí ló fẹ́ fàjà láàrin Prime Boy àti ẹ̀? Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n tún nílẹ̀ dogori stage, Prime Boy awulẹ̀ ti kúrò, á ti já sílẹ̀ lójú ọ̀nà. Prime Boy ní Wùmí, WhatsApp number mi lẹ̀ ń wò lójú screen yẹn, +447466694918 ní nọ́mbà tẹ́ máa fi pè wọlé. Tó bá wá wu Prime Boy àtàwọn òbí ẹ̀, tó bá ti dé, tó bá dé, kó mọ̀ sọ ohun tó bá wà nínú ẹ̀. Wọ́n ti da ọ̀rọ̀ lé lórí sìn, kò bá wọn délé. Mò ń gbọ́ yín.
So mo kí gbogbo ilé ẹ tẹ́ni mo kúrò ń bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan because àwọn èèyàn ò gbọ́ mi. Ṣe tó ń gbọ́ mi, mo kàn kígbe kígbe ni.
It's okay.
So nǹkan tí mo fẹ́ sọ ni pé ṣé ẹ ọmọ ìmọ́lẹ̀ yẹn, Ọlọ́run má jẹ́ kórúkọ ẹ̀ ṣéǹjì sókùnkùn. Ẹ́ Ọlọ́run má jẹ́ kórúkọ ọmọ yẹn ṣéǹjì sókùnkùn. Ọmọ òfò, ọmọ ọmọ 20 tó ń ṣe rìndìnrìndìn, ọmọ 20, ẹ̀gbọ́n ẹ̀ ló mú ẹ sọ́dọ̀, òun ló fìdí ẹ. Ó yẹ kó dúró gẹ́gẹ́ bí advocate ìmọ́lẹ̀ ni. Ọmọ olórí burúkú, kó ṣéǹjì orúkọ ẹ̀ látẹ̀dé la ṣéǹjì orúkọ ẹ̀ sí òkùnkùn. Ìmọ́lẹ̀ òṣìwò ló ń jẹ́? Báwo lèèyàn ṣe gọ̀ tó yẹn? Èèyàn tó ń fìdí ẹ láìsí ẹ̀gbọ́n ibi tó dé lè ṣáà débẹ̀, ó wá sọ̀rọ̀ arìndìn lẹ́nu wípé prime suspect ní Prime Boy, torí inú Prime Boy náà bá fẹ́ ba tìta ẹ̀ níbikíbi tó ti mọ̀, tó bá mọ̀ wọn á rè kó fọ̀rọ̀ ránṣẹ́ sí ìyá ẹ̀, kó record ohun bó bá ṣe jẹ́. Olórí burúkú ọmọ Wùnmí yẹn, Black Widow, báwo ṣe máa purọ́ mọ́ ọmọ tọ́ ẹ? Èyí ṣé òun ló bá jà ní ṣe bá gbọ́ àìsàn àlẹ́jì o? Wọ́n sọ pé wọ́n jà, wípé wọ́n jà láti ilé, àbí wọ́n jà nígbà tán délé, pé nítorí ọ̀rọ̀ tó sọ́njọ́ yẹn, ọ̀rọ̀ nípa travel yẹn. There's one old man, bàbá yẹn náà sọ̀rọ̀ débẹ̀ pé Prime Boy ṣèké fún Wùnmí wípé Mohbad finú tán. You said it already. Mo ní yéé, mo ní bàbá yìí kájẹ́ tẹ́ní mọ̀ wọn ni màá ló dàbí pé wọ́n ti gbọ́rọ̀ tẹ́ní. I'm telling you, bàbá yẹn ní Mohbad, bàbá yẹn sọ pé àwọn bàbá Mohbad wọ́n bá wọn kan carpentry work, òun wá pè wọ́n. Àgbàlagbà náà ni bàbá yẹn. Àṣà sọ pé àgbàlagbà ní chase cloud. Ó lóun rí Mohbad pé bàtà àwọn èèyàn tẹ̀ náà máa rí kó máa ń bú wọn ni pé kílẹ̀ sọ kàtìkàtì ẹ̀ rí Mohbad. Bàbá yẹn lòun wá rí fúnra wọn pé ẹ́ wípé bọ́mọ yẹn ṣe ṣàlàyé rẹ o, irú àlàyé tó ṣe gangan fún wa nígbà tó analyse travel yẹn, bí bàbá yẹn ṣe sọ nìyẹn wípé Mohbad fún ẹ ló sọ fún wọn pé Wùnmí lógún ọ lọ́nà márùn-ún. Tí bàbá Mohbad, mo mọ̀ pé kò easy fún abiyamọ láti lọ padà fojú kan òkú ọmọ ẹ̀. Mo mọ ibi tí bàbá yẹn ti ń bọ̀. That man is so confused. Kò ní pé bẹ́ẹ̀ mọ̀ speak fún bàbá Mohbad o. Iná ọmọ aráyò ní fi iná ọmọ jó wa, no matter what. People are just dragging that man for no reason. Kò léèyàn lẹ́gbẹ̀ẹ́ náà. Ìyá Mohbad ló kó àwọn èèyàn jọ tó ń fún lówó tó ń ṣe understand? Tí bàbá Mohbad bá lè ní àwọn èèyàn tó lè lọ wo gbogbo ara ẹ̀ mọ́lẹ̀, kọ́ gbogbo ara ẹ̀ látòkè délẹ̀ pátá, èmi ò rí pé bàbá yẹn ní orí ọ̀fẹ́ láti lọ wò ó. Abiyamọ ni.
Wàlẹ́ ò lè lọ, ṣe fẹ́ gbọ́ mi? Ó lè lọ, ó lórí ọ̀fẹ́.
Ṣe rò bẹ́ẹ̀ ṣá?
Bẹ́ẹ̀ ni, ó lórí ọ̀fẹ́ láti Bẹ́ẹ̀ ni, ó lórí ọ̀fẹ́ láti, torí pé tí ò bá tẹ̀lé wọn débẹ̀, ọlọ́pàá ò ní àlá o.
Ṣe rò bẹ́ẹ̀?
Ó lè tẹ̀lé wọn débẹ̀, kó dẹ̀ dúró níta tí ò bá fẹ́ rojú ọmọ, kó dẹ̀ jókòó. Ó ṣàwọṣọ Mohbad, aṣọ tó wà lọ́rùn aṣọ Mohbad dáta ni. Ẹni tó lè wọṣọ Mohbad, ó yẹ kó lè débẹ̀ náà. Kí là ń sọ?
Lóòótọ́ ni ṣá, lóòótọ́ ni. So ẹni o close mọ́ bàbá, ó dà kó dẹ̀ máa ń bá wọn sọ̀rọ̀.
Everybody ti sọ fún wọn.
Ó dẹ̀
Ẹgbọ́ràn.
Ẹ bàbá ẹ̀ májè àtọ̀ ẹ jẹ́ wo wọ́n ní kò ń débi.
Africa era African TV àbí kí lẹ́ ń pè ó ló ń control wọn lọ́wọ́, so ẹ forget about it. A ní kán lọ bórí Yọmí látijọ́ ẹ̀kọ́rọ̀ wọn lè níyànjú. Tán bá fẹ́ dọwọ́ rú, Oríyọmí á bá wọn ṣe, ṣùgbọ́n wọn ò gbọ́ every tán bá ti
Oríyọmí bá wọn kígbe síta, kọ́ lọ fi lọ Mr. Oríyọmí.
Ẹ wọn gbà ní so.
Oríyọmí Hamzat àbọ̀. Ah, tí ẹjọ́ mi fẹ́ sọ̀rọ̀ máa nìyẹn torí mi fẹ́ wàhálà. Mo gbọ́ pé àwọn tó sọ̀rọ̀ ẹ̀ náà pé ṣe ni wọ́n pa wà lọ́nbẹ̀ẹ́ náà ni. I don't know. Ìyẹn African Television. Ṣé òun náà ò rí wọn ni? Ṣáwọn náà ò rí wọn ni?
He's doing a good job, oh yes, accepted. Ṣùgbọ́n sáwọn ò ríran ni àwọn ìgbésẹ̀ tí kàn gbé ìyẹn ni kán lọ wo ara, kán lọ make sure pé kò ṣáà ṣe pé torí ti kú sí gbogbo bí ojú ọgbẹ́ máa tì, ojú ọgbẹ́ ò lè parẹ́. Wọ́n ní ọ̀nà márùn-ún náà ti gún, wọ́n ní ọ̀nà márùn-ún ni wọ́n náà gún ọmọdé ní ìgúnkúgún ni. So gbogbo ẹ̀jẹ̀ tí bàbá yẹn náà rí yẹn is right. Ìwọ̀nba, which is pé ẹ̀jẹ̀ tí wọ́n rí nínú casket yẹn gan, nínú ihò yẹn lára ibi tó ti gún ọmọ yẹn, ṣé mo pé wọn embalm ẹ̀, local embalmment tí wọ́n ṣe, ìyẹn ò tí ì dàbí dáadáa pé kán ṣe real embalmment. Tó bá jọ ṣe real embalmment kan tó sí ni, kò ní sí ẹ̀jẹ̀ wọ̀nyẹn níbi tó ti gún ọmọ yẹn ní gbogbo ẹ̀jẹ̀ yẹn o, ní gbogbo ẹ̀jẹ̀ yẹn. Tó bá fẹ́ ṣe rẹ̀, tí bàbá bá fẹ́ justice gangan dáadáa, ó ní láti gbé àwọn èèyàn dìde, wọ́n láti lọ síbi tó kú ọmọ yẹn wà, kí àwọn tí wọ́n lè wo gbogbo rẹ̀ kán ya fọ́tò gbogbo ọgbẹ́ pátápátá tó wà lára ọmọ yẹn, kí wọ́n yà fún bàbá ẹ̀ látòrí dẹ́sẹ̀. Tó bá ti ṣe yẹn fún, tó ti ní fọ́tò yẹn lọ́wọ́, á lè tún mọ ibi tó máa kọjú ìjà sí. Kò kí ṣe blind fighting, ṣe understand? Mo mọ̀ pé kò easy fún bàbá ọmọ yẹn fún rẹ o. It's not easy kí gbogbo ayé máa pè é yẹ́ra díẹ̀ yẹ́ra díẹ̀, kò easy o. Ọmọ aráyò ní fi ọmọ jó wa o, kò easy rárá. Mọ̀ kí bàbá ní lọ́wọ́ o, ṣùgbọ́n àwọn ẹ̀ lórí ọ̀rọ̀ yìí, ah, ẹni tó bá sọ ọmọ nù yéé, kò dáa o.
But tí wọ́n bá tí àwọn family bá wá sọ wípé kán lọ, ó lọ sí contract pẹ̀lú Africa TV, contract 25%, 5%, is it because of money or what?
Ọlọ́run má jẹ́ kó Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Which kind of contract is that?
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ẹ̀ ń ṣe contract pẹ̀lú èèyàn, wọ́n dẹ̀ ní kán lọ cancel ẹ̀, kán lọ bẹ́ẹ̀ lómi tó máa fight fún yín. Ẹni tó wà lẹ́yìn odi ò lè jà, àwọn tó wà nù Nàìjíríà náà lè jà. Àti rí nítorí Yomi ṣe tó ṣàṣeyọrí lé lórí.
Lè jà, bẹ́ẹ̀ ni.
Tọ́rọ̀ ìbá fẹ́ dojúrú, ó máa take up ẹ̀, ó máa gbà á.
Ó ṣàṣeyọrí o.
Kóòtù jákọ̀ yín o. Hello, caller.
Yà, ọmọ ológun, ẹ kalẹ̀.
Ẹ káalẹ́.
Ẹ kú ètò. Ọlọ́run bá wa dúró tì yín. At least for keeping us abreast, for keeping us up to date every time. Kẹ́rí tẹ́ bá notice, tẹ́ bá last show ti ọ̀dẹ Karima àbí rádaràda tó ṣe. Àwọn salient point kan wà ní nǹkan tó sọ yẹn táwọn èèyàn ò really understand. Ó ní by God's grace, ìyà kankan ò lè jẹ Wùmí. By God's grace, ìyà ò ní jẹ ọmọ tí Wùmí bí. By God's grace, ìyà ò ní jẹ ìyá Mohbad. Those are the assurances tó ti fún ìyá Mohbad. Meaning, Mama, you will not suffer. That there is enough on ground to take care of you. Mama, you have been suffering before now. This is your time to enjoy. Those are the assurances tó ti fún woman yẹn. Unfortunately, that woman is a disappointment to the whole womanhood. Woman yẹn láti wá síta lánàá. Imagine tó bá tiẹ̀ fẹ́ bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ lórí pé burial or no burial. Do you have to seek for the public assistance lórí àti bury ọmọ tẹjọ bí? What will it cost that woman to travel all the way from wherever she is, maybe Ajah, Lekki or whatever? Why can't she travel down to Ikorodu? Sit down with Baba Mohbad one on one. Let us reason together. Let us understand ourselves together. Baba Mohbad, let's do it this way. You now believe the public should come out and fight your husband because of your ulterior motive. But like what is playing out in court today, in fact, I'm getting the update directly from you for the first time. I've not gotten any other update, but from what I got from the update today, it then means there is a contradiction between Wunmi and Adura's testimony. When they were talking, Wunmi ní òun ò sí mbẹ̀ gbàtàn fún ní injection. Adura, after all the script, after all the brainwashing, after all the training, there is no way when tẹ́ bá ti load irọ́ tó pọ̀ sọ̀pọ̀lọ èèyàn, tẹ́ bá fẹ́ yà wèrè, there is no way tó máa vomit gbogbo irọ́ yẹn síta. Along the line, three contradictions. And imagine, ọmọ yẹn sọ, from what I got from you guys, ọmọ yẹn sọ pé Mohbad was alive when they were taking him to the hospital. It then means between the house and the hospital, they perfected that nefarious activities. Do you know why? They know if Mohbad should survive that, there will be problems everywhere. It then means those guys over there, with the connivance of Wunmi, they decided to eliminate that boy.
Mama Ekuse, the God of justice will take charge. Eh? Thank you for this effort.
Even we can still say the boy that tó ní dread lórí yẹn, wọn ò mọ̀.
May the Lord
Àtẹni tó pariwo "Mohbad is dead", ẹ máa rí i pé wọn Mohbad ò tí ì kú, ọmọ yẹn mi ọrùn báyìí, ìyẹn mi pé wọ́n fún ọmọ yẹn pa.
Ọmọ yẹn ò tí kú. Ọmọ yẹn ò tí kú. Ọmọ yẹn ò kú.
Wùmí ló ń gbé sí orí kẹ̀kẹ́ nígbà tí ọwọ́ rẹ̀ ń tutù. Ṣé ìmọ̀ pé nìkan náà sọ wípé wọ́n gbé dé hospital yẹn, pé òun rí tán gbé dé hospital live?
Yes, now, yes. Bó yẹn lòun ló fẹ́ take selfie pẹ̀lú ẹ̀, but they bounced him, they did not allow him to do that. Àwọn question tó wọ́n láti béèrè ní pé, ọmọ ológo, àwọn wo ló perfect ritual rite fọmọ yẹn tán fi fi òwú sí imú ọmọ yẹn àtẹtí ẹ̀? Ta ló wọ aṣọ fún ọmọ yẹn? Ta ló rán aṣọ fún? Those are the questions they need to ask. Àwọn wo ló embalm ẹ̀? Àwọn wo ló certify ẹ̀ pé? And some mediocre, they were now saying bàbá yẹn ó rush lọ bá, ó rush lọ sí ọmọ ẹ̀. Ọmọ tó ti embalm already, ọmọ tẹ́ ẹ ti certify pé ó ti kú, because tẹ́ ẹ bá certify pé ó ti kú, ẹ lè fòwú símú ẹ̀, ẹ lè fòwú sétí ẹ̀. Ẹ wá ń béèrè pé bàbá yẹn lọ rush sí ọmọ. Ọmọ wo ló rush lọ sí? May the Lord
Ohun tó tiẹ̀ sọ ni pé ó láwọn jọ dé police station ni, pé ọlọ́pàá ò gbà mọ́ṣúárì. Ó ní àwọn tó wà ní mọ́ṣúárì náà tún wá test ẹ̀, ó ní wọ́n tún padà wá ta, wọ́n wá check ẹ̀, wọ́n wá check ẹ̀, wọ́n wá sọ pé ó ti kú.
Ọmọ ológo, ọmọ ológo.
Coma lọmọ yẹn wà.
Ibi tẹ́ ti mọ̀ pé ẹ máa gbọ́, there is high power conspiracy on the death of this guy. Bàbá yẹn ní àwọn ti sign everything táwọn fẹ́ sign. You will understand pé àwọn kan ló máa kọ́ DPO yẹn. Ó ní wọ́n ti fẹ́ fún àwọn mẹ́, àwọn kan ló máa kọ́ DPO. Don't do that, baba, mama. Nigeria Police are very, very useless. If I tell you my experience with Nigeria Police, you will cry for me. You will cry for me. We are a criminal almost sent me to a prison, a popular celebrity in Nigeria. Omologo, if you hear this story, you will cry for me. At the end of the day, when we arrested this guy, police were negotiating on his behalf. Police were negotiating. If you have time, I will tell you my story. Police were negotiating on his behalf. I refuse. Mo ní mo fẹ́ rán bọ̀bọ́ yẹn lẹ́wọ̀n ni. Àwọn kan yín mú sí mi. Right inside the police headquarter, not police division, police headquarter. Wọ́n yọ̀bọ̀n sí mi. That if I try to snap him, they will shoot me. That they will shoot me. Eventually, they released this guy and nothing happened. And do you know what happened? They were now sending assassins to eliminate me in my state. Police were involved. When I reported to one of the police, he now asked me, "Are you trying to establish a case? Are you going to?" I said, "I'm not going to court. I've forgiven everybody." The guy now said, "Okay, I should not worry." The guy had to go back. I don't know what and what they did. That was when they stopped sending assassin after me. Commissioner of Police of the state I'm talking about is involved. Deputy Commissioner of Police is involved.
Jesus.
OC, I will tell you my story, Omologo, if you have time one on one, I will tell you.
À ń gbọ́, ẹ fún wa ní díẹ̀, ẹ fún wa ní gist díẹ̀, ẹ fún wa ní gist díẹ̀, à ń gbọ́.
See, oh, it's a long story. I said a celebrity in Nigeria. A celebrity came to my office. Am I still online? Am I not just
Yeah, no, you are online, you are online.
Okay. See, a celebrity came to my office. I will be talking in parable. I won't disclose most things. When this celebrity came to my office for business transaction, we were in the process of discussion. He now said, okay, somebody will be bringing money for him to complete the transaction. Okay. After a few minutes, somebody came to the office. We have a glass door at the entrance of the office. He came out to meet the person that is bringing the money. He collected money from this person. After a moment, that person left. To cut it short, this guy that came to the office, I don't even know him like a celebrity because me, I'm a cool-headed person. To cut it short, the celebrity left. The guy that brought the money now came back and said, "Ah, Oga, where is the other guy?" He said, "I should be asking you, where is your Oga?" He said, "No, it's your Oga." So we are now like, "Oga, Oga, who's Oga? I own this office." He said, "No, that guy owns the office." To cut it short, he has defrauded this guy 3,000 US dollars. And the guy now believed I was involved. We drag ourselves, everything, to police headquarters. We were moving back and forth. Police were like, "Do you know this guy?" I said, "I don't know." We were on the case for like 3 weeks. But me, I belong to our family.
We went spiritual for this guy. After fifth week, this guy came to police. Police headquarters was handling the case, not divisional police station, no, police headquarters. You will know the people involved. At the end of the day, this guy came to police headquarters for another transaction. He came, like I said, the celebrity, he came with his wife. Now pointed to him, imagine this guy. In fact, when he got to police headquarters, I swear to Almighty God who made me, if I lie, I should be perished with nothing in this life. Police surrounded this guy, they were hailing him. And I pointed him that this is the guy that came to the office that defrauded somebody, that you are holding me back for. They were like, "You are not serious, that you don't know the person you are pointing at. That that guy is a celebrity, for crying out loud. That is social." I said, "I don't know him." I said, "Arrest him." They said they cannot arrest him. I said, "If you refuse to arrest this guy, I will set the whole police headquarters ablaze. And if I set it ablaze," I said, "I will be interested in who set this place ablaze." Then they know it was a serious case. They were now discussing on how to arrest this guy, how to go inside, pick another police officer. They now arrested the guy. When they arrested the guy, they don't believe the guy did it. But see, there is God, God Almighty. When they asked this guy for the first time, like I said, this guy came with another celebrity Nollywood actress. They came together. They came together. When they now asked this guy, one on one, nobody was there. For the first time, on so so date, at so so time, you committed so so crime in so so place. For the first time, the guy did not say anything. The second time, because the God was with us, second time, the guy said yes. Everybody was surprised. The guy said yes. The guy said, but they should go and find me. That we need to know where and where I visited for me to be able to arrest him. The police now started coming to me. That guy, there are several ways to make money in this country. This is your time. This guy is ready to offer you any amount. How much? Name your price. Let us tell this guy. I said, "No, we are not setting him." They said, "What do you?" I said, "I don't want anything. You held me back how many days? You handcuff me, you take me to my office, you take me to my area. Everybody in my area was crying. I had 4-month-old baby at home. My wife was still a nursing mother. Everybody was crying. I said, "No, this guy must go to jail." I never knew I was deceiving myself that somebody like him cannot go to jail. He said, "Is that what you want?" I said, "Yes." Later, when I went outside, they came back and said, "The guy is begging. He's ready to offer any price." I said, "No." I used to know the then deputy commissioner of police. I went to him. He said, no, that they should not mess up the case. My dear sister, after 3 days, they released this guy. Okay, we went back the second day. When we got to the police headquarters, a police officer inside police headquarters bring out a gun, pointing to my head. That if you try to snap, because I wanted to take pictures, if you try to snap him, if you snap him, I will gun you down inside police headquarters. But thank God for Sahara then. Sahara heard about the story and he blew it up. At the end of the day, do you know what? When they released this guy, they sent assassins after me. After me. And a police officer told me that when they were planning on how to release the guy, that a police officer again suggested that, "Oga, this guy had gone through a lot. If we release this criminal, it will be a problem." Another head of police said they know how to take care of me. Meaning, if I mess up, they will kill me. They released that guy and nothing happened with the involvement of the then commissioner of police of my state. So if a commissioner of police could be involved in such crime, how much more all these ordinary police? Imagine the useless Lagos commissioner of police. Hurriedly, this man came out and said, in sequence, they discovered that it was as a result of the fight that happened in Ikorodu, and now it is crystal clear, no fight ever happened. Imagine where would Nigeria police now put their head when it is now becoming clearer
Even where did they get the car? The picture of the car that they say the mobile.
If you cannot imagine people who are involved in this case and you want to trust Nigeria police, I pray you never had issue with Nigeria police. Nigeria police will kill an innocent people and not. Let me tell you, after 3 days, I lost my sight inside the police cell. I could not see anything again inside police cell after series of beating. They rushed me to police headquarters cleaning for an offense I never committed. For an offense I never committed. It was a tortuous moment. So you want to trust this Nigeria police? A useless Lagos commissioner of police came out to tell us that it was as a result of the fight. How did you establish that they fight? How? And now they said they don't fight. If somebody eats something, it should be the fist. You will see the wound on the fist like this, not on the arm. You are now showing us the injury on the arm, not on the fist. And you are punching, you want to punch Prado.
Hey.
Chris Daniel Bansa tó bá punch kí lorúkọ ẹ̀, ó máa ní mark lọ́wọ́.
Honestly, They call Foika, Amoka, bulletproof car.
Ká tó wá sọ Mohbad. Olórí burúkú Nigeria police, Nigeria government, olórí burúkú ni wọ́n, wọ́n ti gbàbọ̀dè. So there can never be justice. And do you know why they release Sam Larry and Naira Marley? Naira Marley, I'm not sure Naira Marley knows about the death. I'm not standing for him. Also, if bá ti detain Naira Marley jù, the guy will spill the beans. Bọ́bọ́ yẹn máa sọ because Naira Marley láwọn boys ẹ̀ nínú ilé Mohbad.
Bẹ́ẹ̀ni.
Tọ́dẹ̀ ti download.
Even Seyi as well. They say Seyi close to Naira Marley, that manager. And Seyi was not there. She was not there that night.
Wọn bí Wùmí dáa, wọn bí Wùmí dáa kó mention, kó nail Naira Marley àti Sam Larry because they know what happened. The innocent guy, kí lorúkọ ẹ̀? Bọ̀bọ̀ tó wà ní Kòròdú, ọ̀rẹ́ Mohbad.
Prime Boy.
Prime Boy, Ọlọ́run má yẹ kí bọ̀bọ̀ yẹn lọ jẹ̀yà ọ̀yà because I believe
If he refuse to talk, if he refuse to talk, he will, wọ́n máa fún ní ìyà tó fẹ́. If he like, if their family is watching or they know what is going on now, they are putting everything on him now. If they like, keep quiet.
Wọ́n bí Wùmí dá kó sọ̀rọ̀ Sam Larry àti Naira Marley. They know so much about her. Imagine, wọ́n ní wọ́n gbé lọ́wọ́ àdúrà pé ta ló pa kí lórúkọ ẹ̀, ó ní Prime Boy. Why did you say Prime Boy? Torí pé Wùmí sọ pé Prime Boy. Imagine, imagine. And àwọn olórí burúkú celebrity kan, wọ́n làwọn ṣe blogger, àwọn olórí burúkú tí wọ́n lọ́kọ́lé ẹ̀ lẹ́bi wọ́n lọ́kọ́lé tán rìn káàkiri, wọ́n gbọ́mọ Wùmí yẹn, wọ́n bá parọ́, wọ́n ní Wùmí will talk, Wùmí will talk. Ẹjọ́ kí ni Wùmí wá talk in court? Ibo ló lead wa lọ? Kò rí nǹkan kan sọ. My dear sister, Nigeria is a rotten country, it's a mess.
Honestly.
Useless country, useless country. In fact, màá forward the story tí mo sọ yìí, màá forward ẹ̀ sí láti Sahara Report, kẹ́ lọ ka story yẹn. Wọ́n ẹ má ti mí ní kẹ́ ẹ bá mi publicize ẹ o.
Yeah, I know. I no.
So you know my journey, you know my journey. Okay, kí ni mo tún fẹ́ sọ? Àní ọlọ́pàá tó tún arrest wa, tó tún kó wa lọ, ọlọ́pàá yẹn dẹ̀ tún dé police headquarter, ó dẹ̀ tún sọ fáwọn ọ̀gá wọn pé somebody called to my phone and that person said, "How was the operation? Was the operation successful?" Èmi ti já. Wọ́n ní ta ló pè mí? Mo ní ọwọ́ ẹ̀ náà ní fóònù mi wá, ìbèrè lọ́wọ́ ẹ̀. Wọ́n dẹ̀ tún nail banker, wọ́n dẹ̀ sack bọ̀bọ̀ banker yẹn ní báńkì. I will send you my story. So pathetic, so pathetic. Ẹ kú iṣẹ́ jàre.
Ẹ ṣé gan, thank you. Hello, caller.
Hello.
Mo wà pẹ̀lú yín o, à ń gbọ́ yín.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán, à ń gbọ́ yín.
Oh yes ma. Ṣé ẹ rí view tèmi pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀, like mò ń watch yín gan-an. Ṣé ẹ rí gbà tí Mohbad kú, táwọn èèyàn lọ visit màmá ẹ̀? Ọjọ́ tí wọ́n gbé senator kan wá, tí ó wá pẹ̀lú àwọn actresses kan tí wọ́n wá sọ́dọ̀ màmá Mohbad. Bí mo ṣe rí scenario yẹn, mo ní Mohbad ò lè ever get justice ní Nàìjíríà.
Àwọn èèyàn bí mi pé kí ló dé. Mo ní kán wo senator tán lọ gbé wáyé, ṣé kò ń ṣòun ló gbá woman kan létí ní sex toy shop l'Àbújá?
Ó ní Mohbad ò lè ever get
Mo ní Nigerians, mo ní we seem to forget wípé this is an oppressor. Wọ́n sọ̀rọ̀ issue oppression, you went to bring in another oppression. Mo ní bo ni wọ́n ti fẹ́ rí justice? Okay, issue yẹn wá ń lọ bó ṣe ń lọ, gbogbo ẹ̀ ń unfold now. Ibi tó dé dúró, àwọn ọlọ́pàá ṣe rí script ní gbogbo wa là ń wò bí ìgbà tí wọ́n bá kọ Nollywood script ní nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Gbogbo ẹ̀ ń unfold, fíìmù là ń wò, wọ́n fi wá ṣe fíìmù ní sincerely, because gbogbo wa la mọ̀ ọlọ́pàá Nàìjíríà. Ẹ mọ̀ wípé tí wọ́n bá mú criminal, wọ́n á fi another criminal dípò ẹ̀. Tí bàbá Mohbad ò bá múra dáadáa, kò sí ẹni tó máa mọ ikú tó pa ọmọ ẹ̀. Bóyá wọ́n gún lọ́bẹ ni o, bí wọ́n ṣaládàá ni o, bí kinní kan ni o, òkú wà lọ́dọ̀ ọlọ́pàá láti ẹjọ́ ẹ̀. Àwọn náà mọ tán ṣe sọmọ yẹn, and from gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ọlọ́pàá Nàìjíríà gan ti gbàbọ̀dè. Tí ṣe rí issue yìí, a gbọ́dọ̀ bá débì kan. Ìdí ni wípé wọ́n ní ó ṣẹlẹ̀ sí alára, ajérò ní kò kan òun. Ọjọ́ tó bá máa kan ajérò, alára ò ní síbẹ̀ láti gbèjà ẹ̀. Àwa tálíkà, àwa nobody là ń jẹ̀yà ní Nàìjíríà. Tí a bá dẹ̀ dìde sí ètò ojú wa tó mo rò pé ṣé ọmọ Nàìjíríà rántí issue ọmọ bá mi ṣe tí BRT, tí issue ẹ̀ tó ṣẹlẹ̀ lórí BRT nígbà yẹn. Ṣé ẹ mọ̀ wípé ẹlẹ́gbẹ́ pé ọmọ yìí ò get justice dèní ni? Ọjọ́ wo la tó fẹ́ ṣèyí dà téèyàn ò bá ń ṣe lóko lóko, tí ò kì í ṣe léèyàn léèyàn, ìyá kan jẹ̀yàn gbé, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kíní yìí wà glaring. Kí ṣe rí autopsy tán bá gbé jáde, à trust ẹ̀, independent body kan jẹ́ kán lọ yẹ ọmọ yẹn wò. Tó bá yẹ pé wọ́n máa ṣe rí ní autopsy. Ṣé wàá ọ̀rọ̀ ìyá Mohbad, ẹ jẹ́ kí n sọ fún yín pé kò ń ṣe gbogbo abiyamọ ni ló máa ń jèrè ọmọ o, because ó ní nǹkan tí ó ní, wọ́n ní tọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́. Ó ní bí oníkálukú ṣe ìrìn àjò ayé ẹ̀ tó fi jẹ́ pé oúnjẹ ọmọ ò tọ́ sí i lẹ́nu. Wọ́n pa ọmọ ẹ, ó lọ team up pẹ̀lú àwọn tó pa ọmọ ẹ. Ṣé àwọn yẹn wà more important sí i ju ọmọ tó bí nínú lọ? I don't know. Àbí àtẹnujẹ wà more important? Ló ná fẹ́ fún yàn téèyàn arójú òtítọ́ ńlẹ̀. That woman knows what killed her son. The wife knows what killed her husband. The only person tó ṣì wà a little in the dark, òun sì ni bàbá Mohbad tí ò tí ì mọ ohun tó ń lọ. And tí màá yẹn ò bá múra dáadáa, there will never be any justice. Àbí Nàìjíríà wa kọ́? I'm so sorry to say, there will never be any justice. But àwa ṣe rí gbogbo ẹ̀yin bloggers, social media yìí, nǹkan nǹkan yìí, tí ò bá kí ń ṣe torí iṣẹ́ tẹ̀ ń ṣe, issue yìí á ti die down. Mohbad á ti kú gbé. I'm telling you, ọmọ yẹn á ti kú gbé. But àwọn bloggers, bóníkálukú ṣe ń pàkíyèsí tẹnu ń ṣe kinní kan, ojú ara ń ti Nàìjíríà gan. And ṣe rí àwa tá a wà ní outside, ọjọ́ kan mo gbé Uber, àwa ń sọ̀rọ̀, ọmọ Congo ni ẹni tó wa Uber yẹn. Àwa mẹ́ta ni Nigerians tá wà nínú mọ́tò, èmi àtàwọn ọ̀rẹ́ mi. Ó wá ń bí mi, ó ní ṣé Nigerians ni wá? Mo ní ẹ. Ó ní you are a very great country. Ó ní you are great in everything. Ah, inú wa wá dùn. Ó ní yes, in everything. Ó ní the most corrupt country in the world. Àwa pé, ah, kí ló tún sọ yìí? Ó ní yes. Ó ní you are great in everything, artist, music, Nollywood, everything, and including corruption. Ó ní anything, everything comes in. Ọjọ́ wo ni wọ́n tó fẹ́ máa fi yẹn describe wa, for crying out loud? We must see this to a reasonable conclusion. We must see it to a reasonable conclusion, sincerely. Otherwise, ìyà jọmọ aláìlára gbé. Ẹ ṣé gan-an.
Thank you. Thank you. Honestly, mo regret pé mo wá láti orílẹ̀-èdè yẹn, Ọlọ́run. Because orílẹ̀-èdè yẹn ò kì í ṣe orílẹ̀-èdè.
Because orílẹ̀-èdè yẹn ò kì í ṣe orílẹ̀-èdè.
Thank you so very much. So that was a good and clear one. God will continue to bless you. God will continue to watch over you.
Hello, à ń gbọ́ yín.
Your enemies will never.
Ẹ jẹ́ kí network yín wà òkè o, network yín ò dáa o.
Hello ma.
À ń gbọ́ yín.
Hello ma, ṣé ń gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ ni.
Mi ò sí mi ò bí Mohbad ó lè rí justice pẹ̀lú Nàìjíríà bí Nàìjíríà ṣe ń lọ yẹn o. Bí ẹni tí ó pè ń sìn mọ́ ṣe sọ, ìlú tí mo wà, mi ò sí Nàìjíríà o, ìlú Àràbù ni mo wà. Tó bá béèrè lọ́wọ́ mi pọmọlú wo ni mí, mi ò tó bẹ́ẹ̀ kí n dárúkọ mọ́ pé ọmọ Nàìjíríà ni mí. Because tẹ bá rí bọ́ ṣe ń ṣe àwọn ọmọ Nàìjíríà níbi tá a wà, because wọ́n mọ̀ pé ìlú wa kì í ṣe àwọn, kì í ṣe pa láwọn olórí gidi. Àlá àwọn olórí gidi o, àwọn ọlọ́pàá dẹ̀ lélẹ̀, wọ́n fẹ́ da ọ̀rọ̀ Mohbad, wọ́n fẹ́ dàrú mọ́ everybody lójú so that everybody má rí solution, say something like that.
Bami, West, OJ,
I have Jesus, there is no fear.
and who? Just mention it. If I can mention seven out of it, I tried now.
Okay. When when
I don't try.
When he is cooking and when he's cooking and his sister
À ń gbọ́ yín.
Yeah.
and Wunmi is cooking.
So èmi ni mo ti sọ̀rọ̀ tẹ́lẹ̀.
What about the
Nǹkan tí mo kàn fẹ́ bẹ gbogbo èèyàn sọ wípé Nàìjíríà ò dáa, Nàìjíríà ò dáa. Ẹ jọ̀ọ́, ẹ̀yin olórí tí ojúgan yẹ kó máa tì yín. Ọjọ́ kan máa dé lẹ́yìn olórí Nàìjíríà tẹ́ bá jẹ́ kí case kó lójútùú. Tó ṣe pé iná máa dé ìlú kan, wọn ò ní jẹ́ kẹ́ wọlé. Bójú ò bá tí yọjú ti àwa. I mean, gbogbo kí ló dé tó ṣe pé wọ́n sọ fún yín pé ẹ̀yin náà ẹ̀ rí ní gbègbè ẹ̀dẹ̀ ń prove ẹ̀ fún gbogbo èèyàn náà pé ọ̀daràn ní gbogbo yín? Ṣé gbogbo àwọn olórí ní ilẹ̀ Nàìjíríà gbogbo ọlọ́daràn? Ah, ẹ jẹ́ ká rọ, ẹ jẹ́ ká bẹ́ẹ̀.
What's it called? Syringe, drip, and the rest. But this guy said, hold on.
What about Darosha?
This guy said he was there downstairs with Bami, that's DJ, that it was Wumi's shout that made the two of them to run upstairs. Bami said he was one that took DJ in, that took the nurse in with Wumi where they were having this medical execution of drip and administering, administerial or what do you call it, of the injection. You see, I told you it's all confusion.
What about his brother Darosha? Is Darosha in the house before the nurse come?
He said Darosha was there. He said again that they had to wait for.
Where is Darosha then?
He said downstairs. Downstairs.
When they shout and they went upstairs, do you meet Darosha upstairs or not? Did you meet him there?
No detail.
Well, so is Prime Boy not in jail?
Ah, according to some information, they said Prime Boy is under police custody. And they need to get him.
That very day.
Hold on.
They, when okay.
Hold on. According to information, they said Prime Boy was in custody of police and they need him. But a lawyer that was standing for him to come and give testimony in court is saying that wherever he is, even if it is a police custody anywhere, that the court should write and request for him. And another lawyer said that there are a lot of people in the industry that have been written to come and give testimony, such as Latan and the rest, that he didn't mention him. He now said one of them said it boldly that no amount of court invite can take him to court. He's not going to attend court. And they told the judge. The judge said that they need to be careful of who they bring because they really need to establish what killed Mohbad and what happened in the house. That people in the industry who are not in the house are not likely to be given details of the event of the house. That if they are not coming, maybe when the proper court Now, sorry for using the word proper court. Let me say the appeal court gets on them, they will appear. But if they are not coming to appear at the coroner inquest, that they should not bother. The judge even want to stop them from bringing Prime Boy. But that lawyer stood his ground and insisted that all fingers are pointed to Prime Boy because Wunmi pointed to Prime Boy, DJ pointed to Prime Boy, Mama Mohbad pointed to Prime Boy. Now Darosha is pointing, sorry, Adura is pointing to Prime Boy. So in that case, it will be unfair to Prime Boy not to come and give his own testimony, not to come and explain himself and say the side of his own story. And also, he said from the interview that Prime Boy has been granting, Prime Boy has insisted that he did not fight with Mohbad, that everything is being framed up. And these are people suspecting Prime Boy and making Prime Boy to be the killer, that the judge and the court should allow Prime Boy to come. After some conversation and deliberation, they agreed and they started work on Prime Boy. So Prime Boy will be coming on the 6th. So the 6th of December sitting is dedicated for Prime Boy and others. Thank you. Who next? Who is next? Confusion rèé o. Who is next o?
Ó ga.
Ó ga gan ni o. Ó ga like Cocoa House ni o. Like Cocoa House. Honestly. They even asked that when you saw Mohbad, is Mohbad on they even asked that when you saw Mohbad, is Mohbad on a chest, on a full wear, on, he said on Monday when he saw Mohbad around 12 p.m. that Mohbad is on, short, like a pair of shorts, short knicker, more like a pant, then nothing up. That was he said. Where? He said in his room. Who is there? He said the wife. Was it after they argue, they had issue, or before they had issue? He said it should be after they had issue. I mean, no, he said before they had issue, before they started argument, kind of. And what is it about the, what is it called? The Canadian visa. He said it's only that Mohbad only told him. But at the end of the day, they opposed, and the judge said they should not go into detail of visa, this, that, and so on. The judge tried to defend that side to say that things happen in the house, things happen in the family, that we should not go into the family matter. We should only concentrate on justice, on the death, on blah, blah, blah. So in a nutshell, they closed, questions on a Canadian visa. Yes, they closed question on Canadian visa.
Ṣe ríṣẹ́ wọ́n mọ̀ pé ibi tọ́nà wà nìyẹn.
Who
Ṣe pé jọ́ọ̀jì náà ti ń dọwọ́ rú?
Today? Did she come?
Jọ́ọ̀jì ti ń dọwọ́ rú.
Wunmi did not come.
What about the mom?
The mom did not come. Wunmi did not come. The mom did not come.
Pastor, the guy inside the vehicle the day they announced that Mohbad is dead, that guy that had the swollen eyes, did they ask Adura what happened to the guy's eyes?
No, they didn't ask the question. But he said they were all there in the car. I think the guy is OJ. Is it JJ or OJ?
I know, but I mean that particular guy on the right hand side that his eyes was swollen up. Nobody asked Adura what happened to the guy's eyes. Okay.
So Mohbad's mom was not in court today too.
Nígbà tí Wùmí ò wá.
Mohbad's mother was not in court. It was DJ Adura and the DJ and some group of friends that came to court.
It was only Adura that came. Okay, Westo.
They need to arrest every one of them and question them very well.
I am telling you, what kind of a human being is that? Your son is going to hearing and you are not there. What kind of a mother are you?
Àló yẹ kán lù ya Mohbad, ó yẹ kán forí ẹ̀ gbá ògiri.
To jail.
Ó yẹ kán forí ẹ̀ gbá ògiri gidi. Ó yẹ kán lù ú lálùbami.
They need to go to jail. What kind of a nonsense is this? What kind of a country do we live in where there's no justice?
Tó yẹ kán àlá òyà Mohbad.
Be behind bars.
Irú orílẹ̀-èdè wo?
Westo, did they talk about the nurse?
Yes, they talked about the nurse because The only thing they talk about the nurse is that the nurse came, administered injection.
About the nurse.
They asked what is the name of the nurse. He said he doesn't know. He doesn't know the name of the nurse.
Like, I mean, they are not talking about to invite the nurse to the court.
They tried to talk about inviting the nurse, but I think the concentration was on Adura for now. So in regards to inviting the nurse, I think they didn't really hammer on it. So I'm not sure if the nurse will be coming. This issue of nurse is confusing.
Did they ask maybe
That foolish Aisha will come and start posting nonsense. She's not here now to talk. Oh, she will just be doing under G work and be supporting Wunmi. When they see something that is wrong, they won't say it. Under G supporting Wunmi and posting nonsense.
Can I say something, please? Can I talk?
Yes, you are free to talk.
Okay. First of all, let me say this, okay? Adura, being because I'm hearing everybody saying we need to protect Adura, we need to this. Adura know exactly what he's doing. Something happened in that house.
From my you see, if I'm not judging, no. My opinion, I might be right, I might be wrong. But I see Adura saying something different from what he wished to say, or let me say what he wished to say. He said things different. And he was so scared. He was shivering that everybody noticed it. He cannot even talk. Microphone was like this in his hand, like, I don't know. It's different thing he will have prepared for is another thing he has come to say to me. But it's all confusing. Let me just confirm something, bro.
That's because to lie is hard.
Bro,
To lie is hard. It's not easy to lie. Oh. When you're saying the truth, you will talk faster. But when you're lying, it's very hard for you. Something happened in that house that none of them is ready to go down for. None of them is ready to go down. Everyone is looking for who to blame on it. No one is ready to say, "Okay, let me accept it." That death, Mohbad's death happened in that house. It happened in that house. Something now this brings us to the hand. They said he hit a glass, and then nothing wrong with the fingers, but right at the hand on top, near the ankle, that's where the pinch was. And they said he hit a glass. Now that also, but I think at one time when Westo was also doing live, one woman came on the live and was saying that one guy posted something on social media that a fight happened in the house where Wunmi went and collected a knife to pierce it on Mohbad. Mohbad was trying to defend himself, where that is where he get that cut. And that all of them take oath, something like that, that they should not say anything.
Sorry, Kamara.
So
Kamara, hold on. Even the question was asked along that line that is it the same court that he sustained at the show when he fought that led to those blood, or another? It was asked that another wound in the house. The question was asked, around that side line, that line of question. But he said it's just something small. That is not a cloth that can really. Thank you guys, thank you, bless you, I appreciate, thank you, God bless you. So he said the cause is not really, he almost said that don't call it wound. He almost said this. They now asked that, okay, if it is minor, why did you then need the nurse? Why did you then need the nurse? And secondly, the stain or the splatter or blood that was everywhere, is it the same cause that caused those splatter blood and so on? Then there's this confusion reaction. I was not even hearing what he was saying at that point, honestly speaking, because the whole court was just murmuring and people were just getting angry. A lot of people were like, if they can get this boy, they will just beat the hell out of him. They should give him a 40 reset and the rest. They just give him slap and make him talk because he's not really saying what we expected him to say. So people were angry in court, and the court was kind of noisy, having a noisy reaction.
Westo.
Even when they asked him that, What can you say that kill your brother? The moment he said Prime Boy, people, everybody simultaneously, even including myself, were like, ah, ah. The same time, everywhere in the court.
Did he come? Did Adura come to court with security, police escort?
Definitely, it's under some security, but I didn't really study to the extent of what section of security team that came with him. I just know that he can't just come without protection. You know, of course, it's not possible. They have to protect him. You know, definitely. No, no. They asked if he is close to the father. He said no, he's not close to the father. He said he is close to his father. He later said he's not close to the father.
Ọmọ àlè.
Why the court now?
Because I'm asking, I don't know why those Ikorodu boys cannot just carry that boy and go and discipline him.
Why the court ask the juju to him?
You said what?
Adura. The way this thing is
Why the court said the juju to him?
They should take him and so that he can talk. All those Ikorodu boys. That's why I was asking if he came with security. Take him and take him to the backyard, give him good slap and say, "You something is wrong with you." When they slapped him, all the things they did for him not to protect him,
That police like take him to detention. They want to detain him.
Ó ga o.
But I told
You see, it's all obvious that he was not speaking his mind. That's the only thing I can say. But everything he said is what I've come to say. Whether he's saying the truth, whether he's saying the lie, you know, there is no connection between how he looks, what he's saying, his reaction, and how I was feeling. No connection, no connection.
He's lying now. It's a blatant lie from everyone. It's a blatant lie. Whatever he said, he was just lying.
No connection.
Whatever he said, I wish I was.
That's the reason why to detain the boy, the guy.
I'm going to give him a 30 slap.
They need to detain him.
He's going to understand what life is all about.
No, no. But they need to detain him. Did they ask about the CCTV camera of the house from him?
Oh my
That is it working before? The camera of the house. Did they ask the camera of the house?
They didn't ask him about CCTV. They did not ask him question about the CCTV. They did not ask him a question about
Adájọ́ gan ti gba nǹkan.
I'm very sure probably the Mumi's family have said, if you say this, this will happen to you because obviously my brother is dead.
Adájọ́. Adájọ́ gan ti gba nǹkan.
No matter what you do to me, I will talk. Or if you want to kill me, kill me. If my brother is my brother, the person that gives me joy.
Kí ló mú ìyá Mohbad tí ò fi wá?
The guy
You are forgetting that
Kí ló mú ìyá Mohbad tí ò fi wá? Torí pé Wùmí ò wá, ìyá Mohbad náà wá.
That is why the
Baby girl for life, whether blood brother, they connect in some way. I mean, they no connect.
This is rubbish o.
Forget it.
That guy is having social They need to arrest him.
I have stepsisters too now. What are you talking, baby girl? No matter what, no matter what, your blood is your blood.
They need to arrest him. So they will ask him questions.
Blood is thicker than water.
Detention.
Oh. Blood is thicker than water.
They will detain him.
It doesn't really matter, my dear.
That's the way I see this, but I'm not sure that I see it like that.
Can I say something?
That way.
So they knew all those things, those why that Mohbad death happened in the house. Why did they not tell us that it's Naira Marley that killed him? To the extent even I was like,
I swear, they need to detain that brother. We can hear the truth from him. If the police can detain him, that is the only person that we can hear the truth from. They need to detain him now and start questioning him.
Yeah, because that guy knows something. I bet my I bet my life he knows something.
Then why did they confuse the public? They confuse us
I bet my life that guy knows something. He knows a lot.
They will have to detain him.
If someone be saying they have arguments all the time, and I've said, I've said, Westo, I've said this from the onset.
If they don't want to do their work.
The wife mistakenly did something that she doesn't want to go down for. She mistakenly, or is a planned work, any of it, and she doesn't want
They may not even arrest him. It can be in one policeman house and then question him and be like a friend to him. If you talk a lot, that guy is going to talk. But they need to detain him. That is what they have to do.
Stupid Aisha will now be coming and ask foolish question. When the next thing you see as she's posting nonsense, when there is truth, they will not talk. They'll be saying, they'll be diverting our attention. They made us everybody look like a fool. I wasn't a fool anyways, but they were just playing everybody.
I wasn't a fool. Nobody knows me to look like it. From the onset, I keep saying it, even when to you. I keep saying that what killed Mohbad is in house. There is a fight in that house. Westo, if you remember very well, when we started this thing, I keep on generalizing that there is a fight in that house. It was that fight that led to this guy buying. But people were attacking us that time at AJ Martin, this thing, live show. That I don't know what I'm saying. This, that, that, that. Thank God everybody's seeing it. Is seeing it on this angle.
It's 100% sure.
So now, so now the police is not doing anything.
You're right. You're very, very right.
But we don't have police in Nigeria. We don't have any government in Nigeria. I swear to God Almighty.
Exactly.
I just to confirm again.
They're laughing at Nigerian police.
Hello, I just to confirm again.
Right here, they're they're laughing at our Nigerian police.
Sorry, just to confirm again.
Very shame of Nigerian police.
I just to confirm again that the issue of the nurse was cancelled. They did not call the nurse. They said the nurse case should be closed down. Abi, but bro, that the part of the nurse was closed down.
Yeah, the part of the nurse was closed down. Because the toxicology result. In this country now, Lady S, in this country now, if you have a Nigerian passport, I swear to God, they will dig you before they employ you.
Why are they closing it down?
They will do a lot of, they will scrutinize you.
Hello, hello, hello. The court, what the court agreed is that, hello, sorry, one out now.
Let Nigeria, let Nigeria citizen.
What they agree is that the autopsy result, the toxicology report, will determine if the nurse will be needed or not.
Okay.
Because if the nurse, what the nurse administer is reflecting in working Mohbad, definitely the toxicology will have to detail it, that they will defend it, and the nurse at that time can now be questioned. That if they should call the nurse now, it's of no use. That toxicology report will detect what the nurse administer and how it became complicated, how the whole complication started and how it led to the death of Mohbad. You know. So they didn't call the nurse. They are going to call Prime Boy. Thank you.
The nurse is still in police custody, right?
Ó ga o.
Yes, in police custody, according to information, police custody. The nurse is there.
They play. We don't have police in Nigeria. It's only the masses that they are just.
Tó bá jẹ́ èèyàn tiwọn ni, ẹ máa rí bọ́n ṣe máa ń ṣiṣẹ́.
We don't have any.
Tá bá yẹ pé protest kan lẹ fẹ́ ṣe ń sìn.
There is no law in Nigeria. There's no government in Nigeria. They are just
There's no law, there's no rule and regulation in Nigeria.
This is why the first time, this is why the first time I said that the police were the one that messed up this case.
No rule, no regulation, nothing.
I regret to be a Nigerian citizen.
This is why the first time I said that the police mess up this case.
Fuck Nigeria.
They mess up this case.
But in the other, but in this
Because how could the police
Most useless people you ever met.
Even we yesterday, police did not arrest any one of them.
Shame, shame, Nigerian police.
Tó
How could the police all the primary
Shame.
bá jẹ́ pé protest kan lẹ fẹ́ ṣe ń sìn, ọlọ́pàá mọ ọ̀nà wọn, ẹ rí bí wọ́n ṣe kọ́ ọlọ́pàá sí ojú ọ̀nà bíi 20, bíi 30. Tó bá yẹ pé protest lẹ fẹ́ ṣe, tàbí tó bá yẹ pé ṣe lẹ fẹ́ jà fún revolution, wípé ẹ fẹ́ sọ̀rọ̀ nípa revolution now, tẹ wá protest lé lórí, ẹ máa rí ọlọ́pàá bíi 20, bíi 30, bíi 100 tán máa kóra wọn jáde. Bọ̀gbà tí ì ti ṣe bẹ́ẹ̀, well, Ọlọ́run bẹ, Ọlọ́run wà. Ẹ jẹ́ ká gbọ́ ilé. Ọlọ́run wà náà. Àwọn ọlọ́pàá gan ti àwọn ẹ rí i pé wọ́n ti ń bí wà pé adájọ́ gan gbogbo wọn ti ń gba nǹkan. Ẹ jẹ́ ká gbọ́ bọ̀bọ̀ tó ṣẹ̀ fẹ́ sọ̀rọ̀ ẹ̀.
Talking to me?
Ẹ jẹ́ ká gbọ́ ohun tí bàbá ẹ̀ fẹ́ sọ. Ẹ jẹ́ kí n mú ti orin tó ń kọ́kọ́ kọ, orin tó fẹ́ kọ yẹn. Torí that boy also, bọ̀bọ́ yẹn náà máa ń, òun náà wà ní, ó wà ní court. Mo fẹ́ kó play orin tó ń kọ yẹn, kó wá fún wa ní gist. Orin tó ń kọ yẹn mo fẹ́ gbé kúrò. Kó kọrin yẹn tán, kó wá fún wa ní gist tó fẹ́ fún wa. Torí òun náà fẹ́ fún yín ní gist, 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 gist lé lórí. Òun náà wà ní court according to àwọn ọmọ kí náà ń porúkọ rẹ̀ ni. Àwọn ọmọ Ìkòròdú.
Ó ń play orin lọ́wọ́, so mi ì fẹ́ kó play orin yẹn. Ó ń play orin.
I don't know how to spell Yoruba now.
Hello?
It's not Balenciaga, it's not Yoruba now.
Mo ń gbọ́ yín.
Okay.
Kí n tó mo wà pẹ̀lú yín, ẹ sọ pàpàpà because mo fẹ́ share.
Okay.
Mo fẹ́ stream bọ̀bọ̀ yẹn, ó ṣẹ̀fẹ̀ fún one gist.
Nǹkan tí mo fẹ́ sọ ni pé ṣé ó ti ṣe ni?
No, mo ṣe máa gbé lọ síbẹ̀ ni. Mo ṣe máa gbé lọ síbẹ̀ ni. Anyway, ẹ máa sọ̀rọ̀ yín lọ, wọ́n ń gbọ́ yín bí.
Ṣe rí ìyá Mohbad. Mohbad ti kú láti ní ẹ̀ ó ń wá ẹ̀kọ́. Free kí n sọ̀rọ̀. Gbọ́n bíbá iṣẹ́ ń gbọ́ mi.
Mm.
Mohbad ti kú láti ọjọ́ Monday. Wùmí pé ìyá Mohbad. Ìyá Mohbad sáré lọ síbẹ̀.
So ìyá Mohbad lọ bẹ̀ Monday?
Bẹ́ẹ̀ ni.
But tó sọ pé kò sọ pé òun lọ bẹ̀ náà. Anyway, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ìyá Mohbad, Wùmí pé ìyá Mohbad ní ọjọ́ Monday. Ìyá Mohbad sáré lọ síbẹ̀. Ṣé ẹ believe wípé embalm tí wọ́n embalm Mohbad, ìyá Mohbad òun ló bá wọn fi òwú sí nímú, ló fi òwú sí tó gbé iyọ̀ sí láyà.
Jésù.
Ó wá sáré padà sílé.
Ẹ́.
Ìyẹn ló fi wá sọ fún àgbà wípé òun rí fìrí ọmọ, òun rí spirit ọmọ tó kọjá níwájú òun, bàbá ńlá irọ́ ni ìyá Mohbad pa.
Jesus. Ẹ́ o.
Ó dúró títí di ọjọ́ kejì, ìrọ̀lẹ́ ọjọ́ kejì. Ó tún make another plan. Ó ṣẹ̀ṣẹ̀ wá pé bàbá Mohbad wípé wọ́n pè òun nísìnyí, wọ́n ní nǹkan kan ṣẹlẹ̀. Kí ìyẹn máa bọ̀ so that á dàbí ẹni pé àwọn jọ ṣẹ̀ṣẹ̀ ń lọ ni.
Definitely. Ẹ́, so ìyá Mohbad lọ bẹ̀ níjọ́ Sunday, níjọ́ Monday yẹn.
Nígbà tán débẹ̀, Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Nígbà tán débẹ̀, ẹ bèrè lọ́wọ́ àwọn èèyàn, ìyá Mohbad ò wọlé, ìta ló dúró sí nígbà tí bàbá Mohbad try láti wọlé. Kò lè wọlé mọ́, ìta ló dúró sí. And Wunmi, àwọn tí wọ́n tán wá Mohbad láti pa tẹ́lẹ̀, wọ́n fún Wùmí ní ọ̀bẹ mọ́kànjẹ̀, ọ̀bẹ mọ́kànjẹ̀ òun ni Wùmí fi gún Mohbad. Torí wọ́n ní Mohbad ẹ̀ Wùmí wà threatening.
Ìyẹn èmi ò ní proof fún yẹn o. There is no proof for that o.
Ẹni sùúrù, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ọ̀bẹ yẹn ló fi gún ọmọ yẹn.
Polu ọ̀bẹ mọ́kàn jẹ́ o.
Ìgbà tó fi gún tán, ìyẹn ló fi wá ń sọ fáwa wípé Prime Boy ó fi kinní kan, ó fi nà án kinní yẹn, wọ́n ní kó má fún lábẹ́rẹ́ sí lórí. Ìyẹn ló fi wá dúró de lady tí ó máa ń gba abẹ́rẹ́ wípé wọ́n ti ní kó wọn gbọ́dọ̀ gba abẹ́rẹ́ lé lórí náà, fi dúró de ọmọ Kútọ́nù yẹn láti wá fún lábẹ́rẹ́. Ló fi ń ṣe Prime Boy, Prime Boy, Prime Boy, Prime Boy. Lóòótọ́ lóòótọ́, Prime Boy àti Mohbad wọn ò yọ ẹ̀ṣẹ́. Prime Boy ò yọ ẹ̀ṣẹ́ tí Mohbad. Wọn ò yọ ẹ̀ṣẹ́ sí Mohbad. Ẹ mọ̀ pé Bella Shmurda, òun àti kí lorúkọ ẹ̀, òun àti Mohbad wọ́n jọ ṣe music kan kó tó di pé Mohbad ò sí mọ́.
Bẹ́ẹ̀ni.
Ara owó yẹn nísìnyí ló lọ fi gbé Wùmí kúrò ní ilé ibẹ̀ yẹn, because Wùmí ayé ẹ̀ ń já, kò lè dá sunlé yẹn láti last week. Bella Shmurda ti lọ gba ilé fún un, ó ti kó kúrò níbẹ̀ yẹn lọ sí.
Nínú ilé yẹn, ọmọ tó wà lọ́wọ́ Wùmí, Ọba Saheed Elégùṣì òun ló ní ọmọ yẹn.
Anyway, ẹ má sọ yẹn lórí ètò mi for now. Anything tí ìgbà tí ní proof ẹ̀.
Fún gbogbo àwọn lọ́ọ̀yà yẹn.
Ẹ tí wọ́n bá sọ, ẹ jẹ́ kí wọ́n gbé jáde, ẹ jẹ́ kó jáde. Ẹ jẹ́ tó bá ti jáde, it's allegation ni, allege ni. We all know what is going on underground, but tó bá ti jáde, we can make a proof.
Ṣé yìí nísìnyí, a máa fọ́ gbogbo ẹ̀ lójú. Ẹ máa gbọ́ gbogbo ẹ̀.
Yeah, because anything wọ́n ní without having any proof on it, it's very dangerous. It can back on me, it can back and fire. I don't care about it, but if I have the proof on it. But me, I don't still have proof on it yet. So nǹkan tí mi bá dẹ̀ tí ní ẹ̀rí lé lórí, èmi ò kì í sọ wípé ẹ bẹ́ẹ̀ bó ṣe rí gangan náà lẹ ṣe sọ. No, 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 I can't say that. So I understand. Mo fẹ́ gbọ́ gist, gist tí mo fẹ́ ká play, mo fẹ́ gbọ́ gist. Ẹ ló kọ́là.
Hello, sis mi.
Mi ń gbọ́ yín.
Ẹ ó ti ń da bẹ́ẹ̀ yẹn. Ẹ kò ní allege ni, kò sí problem. Ẹ jọ̀ọ́, ṣe bẹ́ẹ̀ máa ń bá bàbá Mohbad sọ̀rọ̀? Torí woman yẹn sọ wípé ìgbà tí wọ́n lọ sílé, ìyá Mohbad kò wọlé, bàbá yẹn nìkan ló wọlé. So question tí mo ní fún ìyá Mohbad pé tó bá ṣe pé abiyamọ gidi ní lóòótọ́, ọmọ yín, èrò wà ní gbogbo ìta, ẹ̀yin ò wọlé, ẹ̀yin dúró síta. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kọ́ fọ́ọ̀mù lọ́dọ̀ bàbá Mohbad, ṣé ìyàwó yín bá yín wọlé àbí kò bá yín wọlé?
Ntẹ́mi ntẹ́ ohun tí bàbá yẹn sọ láti bẹ̀rẹ̀ ni pé ní ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, pé báwọn ṣe dán, pé wọ́n ní pé kò mọ́ wọlé, but ó ní kí ló tó ò ṣe ní wọlé, òun dẹ̀ rọ wọlé lọ báwọn, òun dẹ̀ wọlé. So gbogbo question yẹn, ṣé rí gbogbo question pé ìyá wọlé, kò wọlé yẹn, it's nothing from me, it's nothing lọ́dọ̀ tèmi, honestly. Gbogbo yẹn super ká máa fa ọ̀rọ̀ gùn ni. Ẹ ṣé ìyá wọlé, ṣé bàbá ò wọlé, ṣó wọlé, gbogbo àfarọ̀gùn nìyẹn. Kí ló ṣẹlẹ̀? Bàbá ti sọ wípé gbà tó ń débẹ̀, òun bọ́ ọmọ tán ti fi òwú di létí tí wàá ní pé talent yẹn bá mu ọmọ yẹn ní in local way, talent tó ṣe. That is only thing tí mo lè béèrè. Talent tó ṣe ní gangan ní kókó. Pé ìyá wọlé, bàbá ò wọlé yẹn is nothing to me, to be sincere, it's nothing.
Ó dàbẹ́ ni pé à ń pe kinní lówe, torí ó dàbẹ́ ni pé lóòótọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ dà pé adájọ́ gan ó ti ń sọ bóyá ó dẹ̀ lo ògùṣà tí ò wà òkè mi ò mọ̀. Bọ̀dọ̀ tó wà ń bẹ̀ ni pé ó dàbẹ́ ni pé wọ́n ti fẹ́ máa yí báyìí. Ẹ jọ, ìjẹ́ wọn tí ní gbé traditional way? Ẹ jọ, ṣùgbọ́n nìkan jẹ́ ayé lála àbí kí náà tuntun níyẹn? Ẹ jọ, ẹ jẹ́ kí gbogbo wọn kọ́ àbí ṣé wọ́n lè gbé wá sí court, bóyá wọ́n lè jẹ́wọ́, because à ń pe kínní ní òwe. Wọ́n lè rò pé nǹkan tí ò yẹ gbogbo àwọn Nàìjíríà ni pé gbogbo àgbáyé ń wò ó. Already wọ́n ti rí pé law Nàìjíríà pé rubbish ni. So nísìnyí part you think it's a joke? Ẹ keep it up. If you like, you fight. Ah, gbogbo eléyìí tí gbogbo èèyàn ṣe, kì í ṣe pé kínní pé kí ọmọ ológo mi kan má tún lọ pa. Ta ló mọ iye ọmọ tó ti ń pa tẹ́lẹ̀? Eléyìí wọn lẹ́yìn ni, ṣùgbọ́n.
And Adura says he was upset.
Gangan lẹ kú oríire.
You know say na only am dey inside kitchen.
Yeah, I know.
Fried rice.
I know. No, I'm just
When they ask am, when they come ask am,
I don't know what is going on. Bóyá kí n kúkú tún lo fóònù mi, fóònù kejì yẹn dà, kí n tún lo fóònù yẹn. Ó yẹ pé there is something, nǹkan kan ń ṣẹlẹ̀ ṣá, nǹkan kan ń ṣẹlẹ̀ bí mo ṣe ń rí yìí. Ẹ ní sùúrù, mo fẹ́ bọ́ sórí fóònù kíní yẹn mi mọ́ tó. I don't know what is going on. Kíní yẹn ń ṣe bákan, ó ń ṣe bákan bákan bákan, so mo fẹ́ lo fóònù.
Guys, when Cynthia shouted, so him and this guy now ran her upstairs. Him and Grammy now ran upstairs to go and see what. When they got upstairs, they now met Mohbad like this.
Yeah. So what did you see? What did you understand from Adura's statement now? But let it, don't take don't judge him by some mistakes.
Yes.
Don't judge him by
Let me tell you something. Let me tell you something. The judge, when he said everything, the lawyer now asked him that if the judge should ask you that I want to help you, that who do you think killed your brother with everything that you have said? He said the Prime Boy. The lawyer was not like, ah, the Prime Boy that I swear, na that one kill am.
Na the thing wey dey tell am, na the thing wey dey tell am make him talk.
Eh na no.
Yeah, na the thing wey dey tell am, but he himself no get sense. He no fix everything in order. So you see, when you lie, e dey get comma. But the truth go straight. So there's some part I took the statement. Understand? They try to ruin this boy into this matter. They try to put him into a tight corner. They put him in a tight corner.
That is why That's why he didn't talk the other day.
Perkins, did they ask him about the statement? Maybe he wrote it himself or someone.
Yes, I love that question. I love that question. He said he wrote it himself. Paragraph 15. He wrote it, there was a fight before the show and after the show. And when they asked you, and he said he did not know anything. I don't know. I don't know. If they carry person go prison, they suppose carry am go prison correct. I said,
Listen, listen, they no go carry am go prison. You know the reason why he was not there in all these things that happened. But he's confused. Maybe the first time they told him to say that, to write that thing there. You see now, listen, I'm not fully blaming, I don't blame.
Joke, he later made a statement that who told you about Prime Boy and Mohbad fight? He said, Wunmi. Then I said, so most of everything you are saying now, Wunmi. Okay, you believe Wunmi, but the court, the lawyer sit down, say, be like say na Wunmi dey tell you everything wey you go talk. He's lying.
They go too for tonight. They go to collect tonight. Perkins, me and you, we get matter already. We get matter, but no wahala. We go sort am out.
No, me I tell you, that day, if I no be like that,
Pray for me.
You know what? You know my happiness now. They are getting closer.
Uh-uh. See,
I said it before that this Adura, if he Mess the case upside down, and that's what he's doing.
They are getting closer. They are getting closer. You know, there's something they don't understand. In the court, they don't believe in this juju thing. Abati and Akora say the Prime Boy carry juju hit am.
Na wetin dem tell am now is na
Yeah. They no get sense. They no get sense. They don't say that na themselves that they kill. That statement you can't bring it in court.
Na now I believe say dem pay those Abati and co.
Yeah.
Na wetin the Abati dey talk for TikTok. Na him that one talk for there.
Yes. They don't get sense. They don't get sense because court cannot believe you this thing. After all this statement wey you give them, now they come tell you say na juju hand. Uh-uh. You see, that's why I say make una no blame Adura too much. But I no go blame him too much. But the truth now is coming closer.
Yes, of course.
And na the thing wey they tell am.
You were saying that Lulu told you that Prime Boy and Mohbad was having fight. You didn't notice yourself. How? And you say you suspect Prime Boy that he's the one who beat your brother. How come?
Wait, wait, everybody, wait, everybody, wait, everybody. Shebi Wunmi said is this guy that caused wahala. What's his name? Shedrack that caused wahala, which is Abia. See the wahala wey happen. I come meet Prime Boy go meet Adura for inside motor. Adura no mind am. Shey na that one go cause fight